Ní ọ̀nà kó sí ọ̀nà kó Ojúmọ́ rẹ.
Túnjí. Túnjí, bàbá Màdé.
Kí ni sọ? Kí ni sọ tó ń pariwo Túnjí, tó ń pariwo Túnjí? Kò ń sẹ́nu lélẹ̀ mi àti ẹjọ́ wà tílẹ̀ fi mọ́ ni. Ẹ kì í sẹ́nu lẹ́kọ̀ọ́ náà mo ti múra, tó wọ́n mi tí mo múra, tó wọ́n mi tí mo de bàtà, tó wọ́n mi tí mo fi dé fìlà, tí mo fi bọ́ta, tí mo mú kí ọ̀ ń pariwo Túnjí. Ó fẹ́ kí gbogbo ara lé mo orúkọ tí wọ́n ń jẹ́ àbí? Túnjí, Túnjí, Túnjí àbí? Ọ̀yá fi Dàmọ́lá sí kọ́ kú mọ̀ pèmí Dàmọ́lá Ọlátúnjí. Ṣé n tọ́ kẹ́nu? If you wanna call me, if you really wanna have intercourse with me in the cupboard ìtajọ́ ń gbé yìí, pèmí lórúkọ ọmọ mi. Fi adé mi dé mi lórí o, fi adé mi dé mi lórí o.
Ó dáa, bàbá Màdé, alpha.
Alpha kí ni? Kí ni fa?
Èwo láfa kí ni? Ó jáde ní láàárọ̀, yóò kàn fẹ́ máa lọ bẹ́ẹ̀. Ó fọwọ́ nílẹ̀ níta máa fi jẹun. Ṣé afẹ́fẹ́ la fẹ́ kó sínú kíní ta máa jẹ ni?
Irọ́ fúrẹ́ díẹ̀ lẹ́fẹ́ jẹ. Àwọn bàbá àti fúrẹ́ díẹ̀ wọ́n jọ ń gé nínú proverb ni. Máa ń tọ́ ṣe o, máa ń tọ́ ṣe o. Ẹ̀mí ló gan mo fẹ́ sọ fún ọ náà. Ìjẹrin mo fọwọ́ bẹ̀lẹ̀, ìjẹta mo fọwọ́ bẹ̀lẹ̀, àná mo ìfọwọ́ bẹ̀lẹ̀ tí mo ń pa àfọ lórí bíi ti pé bó ṣe ń gbowó bẹ̀ lọ́wọ́ mi lójoojúmọ́, òní jẹ́ ńlákòjọ, òní jẹ́ nílọsíwájú, àwọn ọmọ òní dàgbà ọ̀kan dé bá nǹkankan. Máa ń tọ́ ṣe ipe ká máa mánéjì, o sì bẹ̀mí lánàá nípa ẹ̀ mánéjì lẹ́yìn tí ilẹ̀ tó mọ̀ yìí. Ìwọ tó promise mi pé mánéjì lánàá, ó tún béèrè owó lọ́wọ́ mi, ọmọ fi táxì pa mi ni.
Jọ nítorí tọ̀ náà, ìgbà tí ìwọ wẹ̀ lánàá, ṣé yẹn ni kò má wẹ̀ lẹ́nu? Àbí lánàá tó jẹun wọ̀ ní jẹun mí lẹ́nu tó bá mi sọ wípé ká má jẹ kó tó
lọ́wọ́. Gbẹgbẹ sójú àwọn sójú àwọn ẹni tí o ti wẹnu sẹ́yìn wẹ̀ta.
Ìdí tí mo ṣe ń sọ fún ẹ náà nìyẹn pé ẹni tí ò tí ì wẹ́ ní kò lè wẹ̀ta. Ìyẹn ní pé kò fún wa lówó oúnjẹ kó tó bọ́ sọ́nà.
Fún sọ Adéolú ni.
Ó dà.
Sí bọ́ ò lè rí gbà.
Ok.
Wọ́n ti rán sí mi àbí? Ó sọ wọn pé o tiẹ̀ tó tákù mi. Wọ́n èèyàn kan ní finger brain yẹn wọ́n ọmọbìnrin. Sọ fún gbà tí yà ń jẹ wá gbọ́n nọ́mọ̀ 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 nọ́mọ̀, tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́, tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́ níbi tọ́sọ̀ abẹ́ni o. Nobody torí wa. Máa jẹ́ ká máa gbẹ́nu fúláàtì ní sí kẹ́nìkan máa tì ọ́ sí mi, kẹ́nìkan máa tì ọ́ sí mi. Tó bá ti tì ọ́ sí mi, sọ fún wọn pé ọkọ rẹ ni mo jẹ́. Èmi èsì ọkọ̀ ìyìn sì sí ọkọ̀ tó fi roko. Máa ń tọ́ ṣe o, máa ń tọ́ ṣe o. Kọ́ bọ̀ kù sí lọ́wọ́ mi.
Ẹ́ Kí ló sọ?
ẹ̀yin. Kí ni ti gbé?
Mi ì tí ì gbọ́.
O ò lè gbọ́.
Wọ́n máa lọ kí máa rí ẹ. Ṣó ti ní kò ní fọ́ọ̀nù yìí pé mọ́tò yìí ì máa dáná sún ní sísìsìsì ò ní gbé jáde.
Sórí pé òrì òrì.
Ó dáa.
Obì ọmọ ní lórí, obì ọmọ làwọn òjìnlẹ̀ o. Obìnrin máa ronú dénú o. Ọkọ̀ ẹyọ kan tí gbogbo àwọn tó wà ní kọ́mbà tó fi ń respect wa. Lẹ́yìn bàbá Tájú àtẹ̀ntẹ́ nílé. Ebi nìkan mo sì ní mọ́tò náà wà tó ti wá àtàgbénu kọ́mpáǹdì.
Pẹ̀lẹ́.
Ọbẹ̀ dáná sun ọkọ̀ káwá padà sẹ́sẹ̀ àárọ̀. Wà láì tí mi ò bá gba inú pákó fún ọ ₦500 tẹ́fọ̀ jáde rẹ̀ bàjẹ́ nínú church avenue kó pèmí lọ́mọ àlè dáná sọkọ̀ ọ̀yá bó ti wá pààtàn lórí bíìtì báyìí. Ọ̀yá dáná tó bá dáná sọkọ̀ ọmọ àlè ni ọ́. Ó ti yọ ṣé mo ní mo ní ojú ojú wà láì ọbẹ̀ kó ní tìmí. Ọ̀yá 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 mi lọ́bi sọ́mọ́ dáná sọkọ̀ yìí. Tó bá dáná sọkọ̀ yìí, olórí ọmọ àlè, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ ọ̀yá lọ dáná sọkọ̀.
Mo ti gbọ́ o.
Ọ̀yá spark wà nínú ilé, spark wà nínú ilé, lọ́mọ spark.
Ó ti.
Ẹ ẹ ẹ fẹ́ gbẹ́jọ́ sílẹ̀ pọ̀ tọ́wọ́ sílẹ̀ pọ̀ ó ṣe spark pa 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 dáná sọkọ̀. Tó bá dáná sọkọ̀, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ. Kí ló dé? Ọbẹ̀ pa mí ni, ọbẹ̀ pa mí ni.
Calm down, mo ti gbọ́.
Mẹ́rin sì lélẹ́yìí o.
Kí ni?
Tí ọkùnrin fi máa ń síwájú òbí kú, wọ́n ní àdáàdì yìí sì try o, wọ́n ní wà dáadáa o. Ìwà láwọn ọmọ fi wọn ni màá ń bẹ̀yàn. Gbogbo nǹkan tí yẹn ti ṣe dáadáa ẹ̀ níbi rè máa ń bẹ̀yàn. Tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ agan ọmọ èèyàn ẹ̀ nídìí tán, ẹ̀ tún gbé lọ sọ́dọ̀ olórí burúkú kan bẹ́ẹ̀ tí yóò sọ yín di new building, tí yóò rán pipe sí yín lára, yóò di plumber ní ayé yín, yóò mọ̀ rán pipe sí yín lára. Téèyàn bá ti kú tán, èèyàn àwọn gẹ̀kẹ́ àbáwọn jẹ́ pé òun kí ẹ̀ fún ìyàwó yín. Kí ló lè gan wọ́n rán sí mi ni? Kí ni tí fi sì gan?
Ó jẹ́ fara ìbalẹ̀ kó má.
Sọ́tọ̀ fẹ́ sọ.
Ó jẹ́ fara kó mọ́ṣẹ́ àti gbà ní dáná sọkọ̀ mówó tó wà lọ́wọ́ ẹ̀ wá.
Dáná sọ. Mú fún olóòṣà ọkùnrin ó sọ mi, ó sọ mi àbí? Ó yá, wọ́n ń béèrè iná àtẹ̀yìnà fún gbogbo ojú tó rówó tí ò sì ní bá mi nọ́mbẹ̀. Owó tó wọ òde náà mo bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó rí ìwọ kan ní ẹlẹ́dàá yá mi lọ.
Ó ní ṣe bẹ́ẹ̀, bàbá máa dé. Ó ṣàmọ̀ pé ọmọ ẹ̀ máa jẹun. Ọmọ ẹ̀ máa jẹun, ó ní ṣe bẹ́ẹ̀. Mú wá 1,000.
Ọlọ́run, Ọlọ́run, sí gbogbo sóòlù tí obìnrin ń fi ọmọ rẹ̀ máa jẹ, ọmọ rẹ̀ máa jẹ tó ń fi mú. Ọlọ́run gbà wá lóko ẹrú, Ọlọ́run gbà wá lóko ẹrú. 1,000 last 1,000 mo fẹ́ fi sọmọ ọ̀bọ. O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? Nítorí ẹlẹ́dàá mi, torí ẹlẹ́dàá ìyá mi, torí nígbà mo fún ọ lóyún bá mi béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti ṣetán. Èyí mọ̀ pé nǹkan sọ fún mi lélẹ̀, èyí tí ì ṣetán o, èyí tí ì ṣetán ní bùkátà is killing me, oh Lord. Gbogbo tí mo fẹ́ ti nílé ìyàwó yẹn ó ju agbára mi lọ. Ẹ ṣé wọ́n lọ gbàlẹ́ ni? Gbogbo tí mo fẹ́ ti nínú márẹ́jì mi Ọlọ́run ó kọjú òye mi. Kí ni ní bí ti Ọlọ́run ṣé ẹ̀dẹ́ mi sí mi ni? Ó yá gbà gbà mú change 800 jọ 200 wọ́n náà fi mú lọ́wọ́.
Lónìí èlò.
Àpò sọ́sàmùrọ̀ ọ̀gbẹ́ni sẹ́kẹ́sà kápọ̀ wá gbẹ̀kí tó kù ní.
Ṣé bó lépo nu mọ́tò kí wọ́n lóde tó tún bèbè change lórí
Lọ sínú mọ́tò wọ̀. Aṣọ àyè pé epo wọn wọnú mọ́tò.
Tí yóò ṣú ọ̀pẹ kò sí epo nu mọ́tò yìí bẹ̀rù Ọlọ́run.
Kò sí pọ́nú mọ́tò fún gbà fọ̀rọ̀.
Ó ní owó kankan.
Ọmọ dáràn,
1,000.
Ọlọ́run kò fẹ́ fún mi sẹ́yìn gbogbo challenges tó ń fún mi. Ọ̀yà mo ti fún ọ lówó lọ́ba sí gate.
Kí ni?
Kí èmi ti gbin.
Lórí 1,000 mo fẹ́ sọ mí di gate man fún kí tún bẹ́ẹ̀ ṣí gate. Ṣó fẹ́ gbọ́? Mo ò ráyè láti bẹ́ẹ̀ ṣí gate. Tó bá yá ìwà ṣí gate wà tó pàdé wà máa lọ.
Wá wá wá, ó dábẹ́, ó dábẹ́, ó dábẹ́, ẹlẹ́dàbẹ́ dà fún ọ. Ọ̀yà kí lọ fún 1 million ní kò lè bá sí gate tó ti gbọ́. Responsibility as ìyàwó lé kọ́ satisfy ọkọ rẹ kó tó kú òlé ni. Ara satisfaction tó yẹ kó ṣe fún mi ní kí n fi jáde.
Kí n ṣí gate fún ẹ, kí n ṣí gate fún ẹ, ṣìṣì ṣì ni mo ṣí fún ẹ.
Òpó òní lórí 1,000.
Ìwọ Ọlọ́run, at my age, 45 years old, mi ò gbádùn ayé rí. Mo kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni, mo ṣáà kàn wà bí aláìsí. Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe, ìwọ Ọlọ́run? Ẹ ṣàánú èmi náà, ẹ kí èmi náà tiẹ̀ jẹ́ èèyàn láàárín 24 hours, kí èmi náà tiẹ̀ gbádùn, kí n tiẹ̀ kúnjọ́ kejì. Ẹ Ọlọ́run, máa wọrí social media lọ, màá rán àwọn ọmọ tí ò tó mi, wọ́n máa pop champagne, wọ́n máa gbé mọ́tò ńlá. Ẹ Ọlọ́run tiẹ̀ ṣàánú èmi náà. Oppression yìí pọ̀, ẹ má jẹ́ kí oppression di depression mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ kí èmi náà jẹ́ èèyàn, ẹ ṣàánú fún mi. Oppression yìí ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi Ọlọ́run. Ah, ọ̀gá ayé mi o. Maisha ọ̀gá wa, àlàyé mo kàn fọ́ fún yín ni Ọlọ́run sẹ́ àti káwọn ṣe fi ń trace yín bọ̀ wá sí bíbá. Àlàyé mo kàn rí ilé fún yín pé àwọn ọmọkùnrin wo dúró. Àlàyé Ọlọ́run, mo gbà fún yín Ọlọ́run, mo kàn fẹ́ súnmọ́ yín náà ni àlàyé.
Ẹ súnmọ́ mi.
Allah Ọlọ́run, mo kàn fẹ́ kákan mọ́ra Ọlọ́run.
Báwo?
Àlàyé mi gbádùn níjọ́ ti bí mi. Ọlọ́run kò tẹ̀ súnmọ́ yín. Àlàyé ẹ ṣe, Ọlọ́run àpọ̀ yín lé ojú òní tì í. Ẹ ṣé gan àbá, ẹ ṣé gan sà.
Ṣé o mọ̀ mi rí ni?
Aláì mi mọ̀ yín rí, mo kàn fẹ́ súnmọ́ yín ni.
O ò mọ̀ mi rí.
Rárá àti rárá.
Wá ń káwọ́ sókè, ń tú àìlè.
Aláì ilé fún yín náà mo ń fọ́ fún un pé ọmọkùnrin ló dúró tán báyìí. Aláì mo fọ́ fún yín gan, ẹ wò bàtà ẹsẹ̀ yín, ẹ wò irọ́ Ọlọ́run.
Orí mi mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò nìyẹn.
Mo rí mo trace yín bọ̀ níṣẹ́.
Oh, orí mi bí mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fọ́.
Aláì mo fọ́.
Ó fọ́ tán.
Aláì mo fọ́. Aláì tàláì.
Ọmọ yóò mọ bó ṣe ń lọ. Jọ kí ló láyé gangan? Àti inú ayé tá à ń gbé inú ẹ̀ yìí. Ó mọ̀.
Mi mọ̀.
Òjé ló láyé.
Òjé.
Òjé ni. Kí ló tó ń gọra ẹ̀?
Aláì má lọ fà o, mo ṣe wáyé mi jáyé rí o. Oyè yín, ó dà ẹ gbọ́ mi. Mo ti wà ní 45 years old gbọ́ mi gbádùn ayé mi rí.
40
5 years old mi gbádùn ayé mi rí, mi jáyé rí.
Like 45 years old.
Mi ní parọ́ fún ẹ láyé. Mo ti gbó sára.
Ó dàgbà o.
Àmútagbà mo jáyé rí. Mi ó dà mi tó sobìnrin rí wọn ní àbí ìró tí wọ́n fún wọn báwọn fẹ́ ṣe é.
Ok, jẹ́ kí n gbé ẹ débẹ̀ tán, bóyá kò yí ẹ. Èmi tó ń wò yìí, mi ò kí ń ṣe yahoo boy o. Mi ò yahoo débi tí màá ní laptop o. Ṣe fẹ́ gbọ́? Òjé ni mò ń lò ó. Mẹkáníìkì ni mi o. Gidi. Inú mọ́tò tó ti rí mi tí mo ti bọ́ọ̀lẹ̀ yẹn, mo test drive ni. Kò ń ṣèmi mo ní o. Bàbá aṣọ tó wà lọ́rùn mi, ó wá ibi tí mo wọ́ọ̀sì jẹ́ níjókòó tí mo wà, nǹkan ẹyọ kan tó wà lọ́rùn mi tó jẹ́ pé mo ní nǹkan tí mo rà lọ́wọ́ àbòkí ni 1,000 naira ajé. Gbogbo ìtókù mo bọ́ ṣọṣẹ́ ilẹ̀ ni. Mo fẹ́ test drive ni mo ṣe wọṣọ aláṣọ. Bàtà tó wọ̀ yìí jọ ìgbogbo tí wọ́n rà bàtà 180,000 naira tí mo kó wọ̀.
Bọ́
Kí ló wà bí? Mọ́ọ̀tì ni o, mo ti sọ̀kò sẹ́gbẹ̀ẹ́ yẹn. Àwùjẹ ló láyé ìmọ̀mọ̀ ọ̀rọ̀ jókòó mo pákéjì ara mi.
Bó ṣe ń lọ ló ṣe ń lọ nínú ayé nìyẹn. Ó ní gọ́ra ẹ̀ ọ́ pé kí ni tó bá lọ ọ̀nà fún ọ.
Ọ̀rẹ́ onímáìdì gan-an. Onímáìdì gan-an. So mẹkáníìkì ni ẹ.
So láàárín ìsinsìnyí kò sí tuálè mọ́, ó ti dọ̀rẹ́.
Mo ti rí ẹ tán. Ẹ mo ti wọ́n gbòkú sí i. Àjọ wà ní ọ̀dájú ó wà òkè jù mí lọ. Ẹ nà ó.
Ayé. So tó bá ti rí ìrọ̀tọ̀ báyìí, wọn kò máa direct ẹni yẹn ni. Nǹkan tí mo sọ náà nìyẹn. Sí finish yẹn ni ò dáa. Ó mọ̀ pé mo jẹ́ kó orí mi tán báyìí sìn.
Ìwọ ló gbé mi débẹ̀.
Ó ti sọ mí bọ̀ rẹ̀ ṣé o kó rí bẹ́ẹ̀.
Sáwọn aṣọ rẹ ni ok. Ó dà mo jù ẹ lọ, ó mọ̀ pé mo jù ẹ lọ láàrin mi àti yẹn mo jù ẹ lọ.
Mo ní ṣe ọwọ́.
Oníṣẹ́ ọwọ́.
Mẹ́kò. Aṣọ ọwọ́ tiẹ̀.
Ọ̀bọ yìí wà wọ́n ní máa ìlànà àti ó yá wèrè gan.
Wo bí mi ìyá wèrè mi ò ní máìndì. Sórí kọ́rẹ́jì gangan tó bá ti ní ó ti tán máa jayé inú ayé tá a wà yìí. Gbogbo kò sẹ́ni tó lówó. Àwọn tó lówó lu ìfì òní. Ṣó ti yẹ mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, òjé lèmi náà ń lò. Bàbá àìmọye ohun tó ti kó sí mi lọ́wọ́ ní nǹkan tá à ń sọ yìí. Àmújíjẹ yìí jiyàn. Àmújayé gan.
Ọ̀rẹ́ ó ṣe súnmọ́ o.
Wo tẹ́yìn sọ fún ẹ. Nígbà míì láàárín 24 hours lásán, just 24 hours, ó lè jayé tẹ́lẹ̀ mi ò tí jẹ́rí nínú ayé ẹ̀ tó dẹ̀ fi lo 50 years nínú ayé. Ẹ nà án, fake life ní.
24 hours.
Bàbá ó lè àti fẹ́ gbọ́ yẹ kí n gbé ẹ̀rí rẹ̀. Fake life ló wọ́n jù. Gbogbo nǹkan tó wọ́n wà ní ayé máa rent ẹ̀ ni. Wọ́n máa rent mọ́tò ni. Ó ra mọ́tò tó wọ́n jù láyé Ferrari, wọ́n rent ẹ̀. Wọ́n máa rent ẹ̀ ní. Wọ́n á rent Ferrari, wọ́n á rent aṣọ, wọ́n á rent ago. Ago Rolls Royce wọ́n máa rent ẹ̀. Ó wọ́n rí pé bóyá wà expensive sí wà expensive gan. Bó ṣe wọ́n rí bó ṣe wà expensive tó rẹ̀. Wọ́n máa fi gé nǹkan tó pọ̀ gan. Wọ́n máa meet àwọn èèyàn kan. And like àwọn èèyàn tí ò respect pé máa meet láyé ẹ̀ ẹ̀ẹ́dọ̀ jẹun láàárín 24 hours.
Láàrin 24 hours.
Yes. Ìwọ ló máa mọ̀ nínú ẹ pé Ferrari tí mo gbọ́ àyè mi kọ́ mo ní o. Ìjọba mọ́tò tí mo bọ́ lẹ̀ ṣé mi ò mọ̀ pé bẹ́ẹ̀ kò ní mí ni. Ṣé ò kàn wá sókè fún mi? Mo máa ń gbé ẹgbẹ́ rẹ̀ tó bá fẹ́ jayé inú ayé tó bá ti lówó tó make at the age of 45. Plan jókòó draw plan fúnra ẹ̀ kó ṣe kí ni gbogbo nǹkan tó fẹ́ kù ló fẹ́ ṣe ní ayé ẹ̀, plan bó ṣe fẹ́ gbádùn. Jẹ́ kí mi kọ́ ẹ, má kọ script fún ẹ.
Gbé mi débẹ̀.
Sọ kọ̀ọ̀kan fún ẹ láàárín 24 hours. Tó bá ti jẹ gbogbo ìgbádùn tó wálé ayé wa jẹ kó parí. 24 hours.
24 hours.
Nǹkan táwa ti ṣe sẹ́yìn ni.
Ọ̀rẹ́ jẹ́ súnmọ́ ẹ tán.
Wàá gbádùn.
Kí n súnmọ́ ẹ tán fọnà wọn mí.
Ọgbọ̀n yóò jẹnu. Ajẹ́ yóò ajẹ́ ṣẹ́kù ní ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún á jẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí.
Gbóló wà náà.
Sọ pé ó ti lọ.
Ó kì í wọ́n ló ń bọ̀ yẹn àbí?
24 hours.
Ẹ máa bọ̀ straight down. Mo ti rí ẹ, mo ti rí ẹ. Èmi ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ by the right yẹn.
Orí ọlọ́gbọ́n la ṣe dóhùn
Oh, okay.
Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí.
How are you?
Wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀.
Fine, thank God, sir.
Kò máa wá
Ah, God.
Kẹ́sì ọ̀dọ́.
Báwo ni?
Adúpẹ́ sà.
Báwo ni iṣẹ́?
Fine, fine.
Jọ ládùúgbò yóò tẹ̀wọ̀n ló mọ̀ tó dáa tó wà secure.
Ohun hòtẹ́ẹ̀lì tó dáa tó jẹ́ pé tẹ́ ẹ bá débẹ̀ ẹ lè mọ̀ rò pé bóyá Amẹ́ríkà lẹ wà, àmọ́ kò ní security o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A tún wá ní àwọn hòtẹ́ẹ̀lì kan tó jẹ́ pé kò dáa o, security wà ń bẹ̀. A tún ní míì tó jẹ́ pé ó dáa, ó tún ní security.
Ẹ̀yẹn ni mo fẹ́. Ó ti yé sìn, ìyẹn gan ni mo fẹ́. Tó jẹ́ ká máa lọ síbẹ̀.
Kò sí wàhálà.
And again, mo ṣe wọlú yìí ni tó ti yé sìn. Cab tó gbé mi ó ti lọ, mi trust ẹ̀. But ìwọ náà mo ṣe ń wọ ẹ yìí, ó yàgò ní good spirit.
Ah, mo ní good spirit o. Tẹ́ bá rí pójú mi lè ìyàwó mi ló frustrate mi lè ẹ sábà ọ̀rọ̀ obìnrin.
Normal thing is one of those things. Má rí yẹn rò.
Èèyàn jẹ́jẹ́ ni mí.
Mo ṣe wọlú ni. Kí ló ṣẹlẹ̀?
Ah! See the reason Jesus.
Mo ti pariwo jù.
See person, see dollar. Oh my God, what is happening to me this morning?
Báyìí kí n máa fura sí ẹ o.
Ẹ irú ẹ má fura sí mi. Àyà mi já ni. Ibi tí ìlú ti bàjẹ́ dé báyìí, kò yẹ bẹ́ẹ̀ tí ń gbówó yìí kiri, kò yẹ kẹ́ gbérú owó báyìí kiri, dọ́là ni mo ń wò yìí.
Kí ló dé?
Ah, ẹ dákun bí mo ṣe ń wo owó yìí ó tó lù báyìí.
Ah, jẹ́ bọ́ọ̀rẹ̀ ní mọ́tò ẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bá ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má fura sí mi.
Wọ́n tún béèrè tó
Àyà mi já ni ká ní pẹ̀lú ìgangan lẹ̀ ń gbé kèsì pẹ̀sẹ̀ dé ni. Ẹ̀yin ẹ̀ ní gbèrú kíní ìkiri sẹ́yìn ń gbọ́ news nǹkan tí ń ṣẹlẹ̀ sí ìlú wa lókè lọ́nà.
Kí ló ń ṣẹlẹ̀ sí ọ̀dọ́ tí wọ́n àwọn wà òkè? Àwọn wà òkè.
Ẹ wo, Ọ̀dọ̀ tí ilẹ̀ ti wà ókè o, ibi kò sí security, kò tún sí trust. Mo sì gbádùn bẹ́ẹ̀ sọ pé ẹ trust Uber driver tó já yín lẹ̀ o, ní pé ẹ bọ́ lẹ́nu mọ́tò rẹ̀. Ṣẹ́rí pẹ́ sí wo mi, èmi wà trustworthy.
Okay.
Ó ti eyín bá o. Àmọ́ owó yẹn wá ṣọ́ra, ẹ má fi inú hàn èèyàn mọ́ o. Ẹ má fi inú hàn èèyàn mọ́. Bẹ́ẹ̀ bá sí owó yẹn gbèrè lọ́dún gbé lọ àdó àbókí báwọn. Ẹ mọ̀ mú lọ lẹ́yìn kọ̀ọ̀kan ni. $100 ẹ mọ̀ yẹn tán sẹ́ni.
Kí ló dé?
Bẹ́ẹ̀ni $100 kọ̀ọ̀kan mọ̀ ni mo ń wò yìí.
Ó láwọn tó ń ṣẹ́wó lọ́wọ́ àgbẹ̀.
Mo ní àbòkí tí ń sẹ́wó mọ́tò 444,000 pieces.
Kí ló dé?
Mo tún lọ́mọ yíbò tó ń sẹ́wó àwọn èèyàn mọ́tò 5,000.
Àṣé yìí tó ń ṣẹ́wó ni?
Wọ́n sẹ́wó ọ̀nà kó wọ́jà yíbò fọkàn sí bísínẹ́sì tí ó dowó.
Ok, ó mọ wọn tá a máa ṣe. Tó bá ti di ọ̀la, a máa ṣe gbogbo owó yìí.
Èmi àti yín.
Yẹ bọ̀ ṣó ní cash bí i 100K lọ́wọ́?
Ah, mo ní 100,000.
O sure?
Mo ní.
Ok, báwo rí? Wàá fún mi ní ìyẹn ọ̀la tá a bá ṣẹ́wó, wọ́n á gbà fún ₦3 million.
Ẹ dá sí mi 3 million.
Ṣé mo kọ́ tí mo gbé dání ni?
Orí mi wá lọ gádà mi sọ̀rọ̀ o, ẹlẹ́dàá mi wá lọ gbórí mi ṣe ìpàdé ibi tí mi tòrè mi wà kàn gbé wá ẹkùn 3 million naira.
Èlò ₦3 million? Ṣé mo kọ́ tí gbé dání ni?
Ó pọ̀ lọ́dọ̀ tèmi. Owó tó ń gbé dání tí bá wò dáadáa yóò tó $50,000.
Má worry, jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ 100,000 fún yín.
But as hold on, calm down, tábàdé hotel, màá gbà yẹn lọ́wọ́ ti yẹn sìn. But as from now, kò yẹ ẹ má ṣe tíráìlì ọ̀ ó ti yẹn sìn, ó ti di àbúrò mi báyìí. Tábàdé hotel yẹn sìn, bọ̀dá mi Kazeem, bọ̀dá mi Kazeem, orúkọ mi ni Casey Ontario, kò yẹn sìn.
Ontario.
Ontario, Ontario.
Ontario.
Ẹ lọ Amẹ́ríkà, Ontario.
Ah, Ontario.
Ẹ nà ó.
Ah, Ontario.
Ẹ nà ó.
Èmi rò pé Canada ló wà ní.
No, orúkọ tèmi nìyẹn, nickname mi nìyẹn. Ó ti yẹn sìn. So bọ̀dá mi Kazeem, ó ti yẹn sìn.
Láti Amẹ́ríkà.
Ah, calm down, ó ti ń bẹ́ o.
Ẹ má bínú, ara mi ti ń yọ ọmọ ẹ̀gbọ́n mi ní.
Ó ti tó, ó ti tó.
Ẹ fúnra pé mo ti ń fara yí yín. Àwọn wá sì fara
Ó máa yọ́lá. Báwo fọkànbalẹ̀?
Ẹ fara ọlọ́wà fẹ́ dọ̀lọ́lá yóò sì bàbá lọ́la. Mo gbádùn yín bọ̀dá mi.
Ó ti lọ,
Kò sí wàhálà.
Kí n gbọ́.
24 hours ó ń gbà. Oh, 24 hours ó ń gbá kiri gbá gan. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀.
Ẹ lọ sàlẹ̀ báyìí.
Kò máa wá ìta.
Ẹ lọ sàlẹ̀. Ìsàlẹ̀ báyìí.
Kí ọ̀dọ́ ìrò ó ti táàrù. Láṣẹ táírù.
Ọ̀dà ìpè wèrè làwọn kọ́.
Jákùkù mẹ́ràn nírù. Àjẹyàn lọ́nà.
Ẹ lọ ọkú dáìbà.
Ó lọ fà lájú.
Ẹ lọ ọ̀nkú. Báwo lẹ ṣe ṣe báyìí náà?
Ta ló?
Ẹ bẹ́ẹ̀ ṣe wọlé mo sí géètì fún yín, kí ló dé tá a máa fojú di àwọn security? Mo ní ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lè tọ́nu wá báyìí. Ṣé ẹ lọ́wọ́ mi ni?
Ẹ ọrùn rẹ lọ́yẹ kí n máa wò kọ́ mọ́ ní kí wọ́n wo pàǹpà sórí ẹ pé sá ìwọ ordinary security yìí.
Mo lè wá pàjẹ́. Ẹ wọ́n ní kí ní apàjẹ́. Mo ní kí ẹ lọ sísàlẹ̀, ṣé ìbàlẹ̀ máa páàkì sí ni? Ẹ lè páàkì sí ibà.
Ibi tí mo fẹ́ bá kìsì mi.
This is special place.
Ó ń pariwo ẹni tó lè ṣe aláàánú, ẹni tó lè transform life from gate man to bàbá olówó lọ́jọ́ ọ̀la.
Ẹ lẹ́yìn lẹ́ sanwó oṣù mi ni. Ẹ lẹ́ sanwó oṣù mi ni.
Hello àbúrò, máa fún 20K.
Sáà ẹ̀gbọ́n mi.
Ẹ kí lẹ wí?
Kí n fún 20,000.
Sẹ́ẹ̀rà kan bí tẹ́lẹ̀ ní sà?
Ọ̀dẹ̀.
Ibo ni ọ̀dẹ tí ń gba kí yàrá yín?
Reception rè.
Ibi ni.
Bẹ́ẹ̀ ni. 20,000 sà. Ẹ káàbọ̀ sà.
Ẹ̀gbọ́n mi máa ń ṣe sàfẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ọlọ́run ọlọ́run gbogbo bẹ̀rù.
Ẹ ọkú.
Ẹ ló ń pẹ́ o ti sọ̀rọ̀ sẹ́ni tí ó mọ̀ lù ọ́ pa gbàgbó sí ikú pa ẹ́.
Ẹ ní sùúrù.
Owó ti dínkù mi.
Ẹ ní sùúrù, ó yẹ kẹ́ máa farabalẹ̀ sọ̀rọ̀. Èmi ò mọ̀. Èyí bí báyìí tẹ páàkì sí special person bí irú àwọn tí VIP lẹ́wà yìí. General kìíní ló yẹ kẹ́ lọ páàkì síbẹ̀.
Ṣé general ni wá ní àbí VIP?
Ẹ fún ẹni tìǹú méjèèjì.
Ṣé bí tí mo bá kì í sódà bí ò dáa?
Ó dà wọ́n ní kẹ́ fún mi 20.
Àlùjọ owó mọ̀ ní agbára o.
Bẹ́ẹ̀ni,
Lórí pé wọ́n ní kán fún 20,000 ó ti sáré pè mí VIP.
èèyàn kan lọ fún 20 meter 20K lẹ́fẹ̀ẹ́ fẹ́mi yìí.
Ìwọ náà fún 20K. Ní ìfún ọ lówó, owó ń bẹnu ọkọ̀ yìí, ó ti yọ báwọn. Àmọ́ kí tó lè fún 20,000 for the fact pọ̀ tàmí lẹ́nu, màá fi ya 20 minutes jọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ.
Ẹ ló ọ̀nkú.
Hi.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin kọ́ lẹ lówó, ẹni tó lówó gan ní kẹ́ fún mi ní.
Wọ́n sọ pé wọ́n ní ẹ̀gbọ́n mi lówó, ẹ̀gbọ́n mi bóyá bí wọn tọ́ báyìí, èmi ni mo mú ọyàn. Ṣé òun gbàjọra wa ni? Ẹ̀gbọ́n mi lówó.
Ẹ mo rí pé ẹ ẹ̀gbọ́n
Ọ̀gbẹ́ni kẹjọ kó mi, ọ̀gbẹ́ni kó mi.
ẹ ló ọ̀nkú tripod.
Ẹ̀gbọ́n mi ni ọ̀n bá sọ. Thank you very much. Ikú pa ẹ̀mí kan tó sọ, ó ti fẹ́ mi kọ́ as from today, mark my face, you are idiot. Ẹ̀gbọ́n mi lọ bá sọ̀rọ̀ bá ikú pa ẹ́. Ẹ̀gbọ́n mi.
Ẹ lè páàkì síbi tó bá jẹ́ yẹn o. Ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ̀yin àtẹ ọ̀dẹ̀ pariwo ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi. So audio money lẹ ná fẹ́ mi.
Bá mi fún ní 20K, èmi náà dẹ̀ dúró, ó wá ní ó máa fìyà jẹ mí. Irọ́ ni ẹ lówó ọdí ọmọ mo dẹ̀ máa jọ táyà yìí kẹ́ tó jáde, kẹ́ tó jáde ẹ ṣì èrè sá. Táwọn ọdí ọmọ ni olórí burúkú ṣé ẹ̀yin méjèèjì gbé mọ́ra ni ẹ fún 20,000, òun náà sọ pé kínní wọ́n gbé pàǹpà sọ́run ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀yin ni ibi ìbàlẹ̀ máa di bá mi tó bá bí ẹni kó bá fún mi 20,000, èmi lè fẹ́ fi audio money gbé, ẹ fi audio money gbé mi, máa jó táyà ìkẹ́ tó kò bí ẹ̀ẹ́dẹ̀ gbá mi sá pẹ̀lẹ́. Mo jọ mága ló jẹ torí pé mo ti kọlà, ẹ fi audio money lé èmi, owó tí ò kàn mí lọ́wọ́ kò sí wàhálà.
Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan.
Táyé wà òkè.
Nítorí òmùgọ̀ la ṣe dómú.
Àní wọ́n ní security sẹ́, ní ilé parọ́ fún yín. Wọ́n ní security, yàrá wọn sì dà tẹ́ bá wọnú yàrá wọn.
Good evening, sirs. Hi.
How are you?
I'm fine.
Ẹ̀yin kò sí nǹkan kan, ẹ mọ́ pàkéjì ara yín, ẹ̀yin yàrá la fẹ́ gbà.
Okay. List wa lélẹ̀.
Ẹ má dolówó láàmú, olówó ìbáyàn wo líìsì, ẹ̀yin kẹfẹ́ ọ̀nà ara yín kà kí ni tí ń fi sí.
A ní range 40,000, 30,000, then a dẹ̀ ní 20K.
Ìnígbè tó háì jù kí n má joyà bolówó ṣe kúmọkúmọ, èyí sì nígbè tó lójú tààrin mo fẹ́.
Okay. Ó wà available.
Ẹ fún wa mẹ́rin.
Ah, kí ló dé?
Ah, sórí ṣèrèkà. Ah, kí ni èdè?
Ó ti pọ̀ jù.
Kó pọ̀jù. Yàrá mẹ́rin. Ẹ̀yin ó mú kèmí ó mú kọ́ bẹ́ẹ̀ ti sọ. Lẹ́yìn tó wá kù, á mọ̀ wọ́n ọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ káàkiri tí ò rí ibi sùn, tá a kún fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹlòmíì máa ń wá tí mọ́ ọmọ tí ìlú táwa depression wà. Ẹ̀yin ọmọ ní ẹsẹ̀sẹ̀ dé ni depression rí ni. Ẹlòmíì lè mú ọtí ìgò kan báyìí kó sì lọ rí sínú swimming pool. Ẹlòmíì lè àwọn ẹni lẹ́yìn tó wọnú ní tó bá gbádùn ara báyìí yóò sì kó ní mọ́tò rẹ̀ yọ̀dà àti ẹni lẹ́yìn lọ́rùn. Irú wọn tí wọn ò rí ibi sùn á fún kí yàrá kan. Èmi alára tẹ́yìn bá tí wọ́n ń gbádùn rẹ̀ mo lè bọ́ títí pé ọmọ olónídìí ẹ̀pọ̀ ọmọ láyé rẹ̀ ti fẹ́ bàjẹ́ táàbà rí àwọn tó ń ṣiṣẹ́ nù bí ẹlòmíì kò bá láàmú ọkàn gbọ́dọ̀ ṣe ni. Ẹlòmíì lè mọ rí ibi sùn, ẹlòmíì tó bá ń lọ bí àti sùn wọ́n lè fọrun kórun lọ pé wá bí wọ́n sì gbà pátá di ọmọ irú àwọn ọmọ tí wọ́n bá tí wọ́n jẹun àkọ́kọ́ fún wọn ní extra yàrá ni.
Kò sí wàhálà.
Àbí kí wọ́n bá ṣe ni?
Ṣé mo ṣe fẹ́?
Bí wọ́n ti fẹ́ nu. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n lójó ẹ kàn fún mi section yẹn, jẹ́ kí n take care rẹ̀. Ẹ dàkún. Sí future mi lẹ̀ ń wò pé bóyá kí n kó pamọ́ fún future mi. Future mi ò take care rẹ̀.
O sure.
Ẹ filẹ̀ ẹ filẹ̀ fi future mi lẹ̀. Ebó ni mo wó lọ́kàn tó bright.
Okay, no problem. Sí wàhálà. Ó jẹ́ èlò bẹ́ẹ̀.
Yeah, 120 ní mẹ́rin yẹn, sir.
120,000 lọ́wọ́ fún akọ pé 120K. Ẹ̀yin ẹlẹ́gbọ̀n 100,000 tí mo ní ó wà ní sèfù màá fún 20,000 gate man, màá fún 20,000 80,000 tó kù ẹ̀ mo sì lówó nínú kíní màá sí transfer sí.
Ẹ ṣe 150 sí kóun náà mú 30.
Thank you, sir.
Ẹ mọ̀ ìyàwó, ẹ mọ̀ ìyàwó.
Thank you. Ẹ ṣé gan, mo appreciate.
You're welcome.
Ọmọ Yorùbá ni.
Thank you, yes.
Wá dúró anxiety tó fún 30,000 ọmọlé olórogún o lè ṣe bí àwọn ọmọ mi Lagos Island, àwọn ọmọ Peti, àwọn ọmọ Freeman, àwọn ọmọ Kaolin, àwọn ọmọ mi tó bá sọ pé I dash you 50,000, wọ́n kàn, oh, thank you. Kí ṣe pé bóyá àwọn appreciate your package pọ̀ bá sì ṣe tọ́ra wa dàgbà láti bẹnu máa bí wọ́n ti ń ṣe lórí 30,000. Tí ló bá bí mi tó bá ní pé mi náà fẹ́ fún lẹ́sà 30,000 kọ́ jẹ́ 60,000 kí ni ilé fún ọ.
Ẹ jẹ́ n sáré prepare receipt yín. Thank you, sir.
Kọ́rọ̀mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀ kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ó ti tárù. Ṣé Mùtáírù Jákírù mẹ́ràn nírù.
Àlejò àwọn tí mò ń rí òjò. Àwọn guys tó wà lẹ́yìn rẹ̀ wọn ò rí nǹkan jẹ. Wọ́n kàn mú bíà.
Ẹ̀gbọ́n, ìwọ́n ikú ni wọ́n tẹ́.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ikú bá ti ṣe bẹ̀rẹ̀ ọdún báyìí. Bẹ́ẹ̀ ikú bá ti ṣe bẹ̀rẹ̀ Ní tí wọ́n ní nǹkan gbà wọ́n ká
Èmi wọ́n kọ́. padà.
Ẹ̀gbọ́n wọn kó góòlù sọ́run ṣé kó máa mú bíà ni.
Lórí èlò.
Ṣé àlàkó fọkàn balẹ̀? Lọ mú wa kó tó bá máa pọ̀. Tó bá lọ jẹ́ kó náà nínú ẹ̀.
Ẹ̀mí fà fún góòlù o. Ẹ̀mí fà fún góòlù o. Kọ́mọkùnrin kó góòlù sọ́wọ́ kó góòlù sọ́run téyìn tí wá dìtà mí fún wọn lówó lọ.
Lórí 5 million.
Àìmọye àwọn táwọn rí lórí Instagram tó wọ́n padà máa slide into our DM tí mo rí 5K bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kan tó fẹ́ fún mi lówó olówó orí Instagram ẹni lówó lọ gangan kò ní lo góòlù ó lè wọ́n ní fọ́tò lórí péjì. Ẹ̀gbọ́n mi tó kọ́kọ́ fún mi lówó tó jọ mí lójú jù la yé nígbèsè ayé ó dà pé Samuel Adébáyọ̀ àbí nǹkan kan ló kọ́ ẹ̀gbọ́n.
Sọ fún ẹni pé Apáyà.
Ah, you don't make me laugh. Send your house. O ti tẹ̀fà fúnlẹ̀ ké fún mi.
Because ó ti ṣe tẹ́lẹ̀ kò ṣe rí bẹ́ẹ̀.
Orí mi fẹ́ yí. Nígbà tí wọ́n December báyìí ó tún fún mi bí i 270,000. Owó tó pọ̀ pé kí n lọ fi ra síkì. Mo lè ra 40 síkì. Mo kàn pín fáwọn èèyàn ni. Pé kọ́nà bá mi bless ẹ̀gbọ́n kọ́ bá mi rẹ̀ bí ẹ̀ padà.
Ọlọ́run á dẹ̀ bless
Àmì àmì àmì. Bọ́lá ìrìn àti àwọn ilé sápá ló wọ́ọ̀rì wọn.
Ẹ̀gbọ́n ẹ bá ń gbọ́ ó dèrè kúrú náà ó dèrè sápátì sápá ń bá wọn jàbí ègbè sùn.
Ẹ mánéjà bá mi súnmọ́ wọn, bá mi gbé Jameson ńlá fún wọn. Jameson ẹ̀gbọ́n ló ní ná.
James láyé 350,000.
350 àbí àbúrò.
Kí ni ṣe yín? Ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ ẹ̀ pariwo 350 ló lówó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ̀yin ẹlẹ́gbọ̀n tó lówó nu fámìlì yìí. Àánú wọn ṣe mí, màá bá gbogbo àwọn ẹ̀gbọ́n yín bẹ́ẹ̀ lọ́nà létà. Ó ti yé yín bá màá kọ̀ tẹ̀ yín. Àbí ẹni lẹ́ni bí dáadé ṣe láti jẹ àwọn náà sọ̀rọ̀ tí wọ́n ṣàánú wọn sí
Ti yé yé ẹ̀gbọ́n mi àjọ wà náà ni.
Àwọn òyìnbó ni àti pé
Mélòó ni staff yín? Fún wọn lọ fún lọ sọ fún wọn kó dẹ̀ gbé fún wọn straight.
Ẹyọ
Ẹyọ kan ńlá gbàngbà yẹn.
Kan tó mú un tán
Ṣé mi mọ̀ nǹkan tí mo sọ?
Wàá gba ayò dá yẹn wọn. Àwọn staff yẹn gan mélòó ni?
26, bó ti bá ka gate man ó jẹ́ 20.
Kámọ̀ kámọ̀ kámọ̀.
27.
Ẹ gba anything.
Tó bá wù
Ẹ gbà wọn Gbogbo nǹkan ní kẹ́ gbà.
Àtó oúnjẹ.
Ẹ jáyé sí mi lọ́rùn.
Jésì.
Ó bẹ́ẹ̀ tà.
Ẹ jẹ́ kí n kúnlẹ̀, ẹ jẹ́ kí n kúnlẹ̀.
No, stop ẹ máa
Àgbéyàwó máa gbọ́ mọ́.
Àti bàbá
Gbé gbogbo ẹbí ẹ̀. Gbogbo ẹbí ẹ̀ máa gbé gbogbo ẹbí ẹ̀.
Mọ́níjà ìpọ̀ sẹ́yìn o, ẹ̀gbọ́n mi, ẹ lè lanu mọ́ mọ́níjà yìí náà.
Ó fẹ́ kí n fọkàn sí nìyẹn.
Ẹ fọkàn sí fúnra ẹ, ẹ̀gbọ́n mi, ẹ gbádùn ayé yìí.
Òkè máa ti kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ kọ́ lélẹ́yìí o, tírọ́ọ̀kì ni.
Máníjà. Ọ̀rọ̀ ẹ pọ̀, kí ló dé? Ó ṣe wà ìwòrán kí ló máa jẹṣẹ́ yẹn.
Ẹ má ṣe pé
Kéèsì ọ̀tá èrò ni. Kéèsì mo ti bá yín jíṣẹ́ ọmọ àgbẹ̀ wá sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ṣe ẹ dúpẹ́.
Brother, Oníbàjẹ́.
Èèyàn rèé kéèsì.
Ọmọọba òun bọ̀.
More blessing baba.
No, ẹ má pariwo, ẹ má pariwo, ẹ̀gbọ́n mi ò lẹ́ka ẹ̀ PlayStation. Wọn ò lẹ́kẹ̀ẹ́.
Brother, nice one.
Ẹ gbádùn lọ, ẹ gbádùn lọ.
Ó ṣe nígà.
Kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, ẹlẹ́gbàgbà kọ́mẹ́nà, kọ́mẹ́nà, kéésì ọ̀tàrò. Ìdí tó ń jẹ́ kéésì ọ̀tàrò, ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò.
Wọ́n ti gbà tọ̀wẹ́.
Ẹ̀gbọ́n mi ló ń gbọ́ tí kò wà bá ẹ̀gbọ́n tó.
Ee, nuisance ló yẹ tó ń pariwo bẹ́ẹ̀.
Tálẹ̀ pé wọ́n chance.
Àláyé máa farabalẹ̀ o.
Kí ta ni ó farabalẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe.
Mo pẹ́ one chance, mo ní nuisance ló ń pariwo yẹn. Ṣé driver wọn náà ni?
Irọ́, ẹrú wọn ni mí. Ẹ rí pàjọra wa, ẹ̀gbọ́n tèmi lẹ̀ ń wò ó, ẹ wá kó fẹ́ góòlù sọ́rùn, ẹ fi ń ṣe wọ́nranwọ̀nran bẹ́ẹ̀, ẹ mú bí ẹ̀gbọ́n mi nìkan fún yín ní nǹkan tó dáa, ẹ wà ń bẹ̀rẹ̀, ẹ ń gara síra yín, ẹ mọ́ tẹ̀ ń ṣe o.
Ábìnú nígà. Màá téèyàn bá ti rí àti pé òrówó rí.
Ta ni òrówó rí?
Ẹ ló ṣe máa kórè léyìí ní fake.
Àánú rẹ̀ ń ṣe mí.
Òrówó rí.
Ó ti lọ bọ́rọ̀ post. Ìrówó rí, mo wọ dọ́là sára. They play my fans.
Kọ̀fáàmù ni òrówó rí o. Àdírẹ́sì pọ̀ jáṣọ lọ. Bọ̀ nígà bóyá ń pálá ìwọ yẹn kàn ń pèrò ní súnmọ́ wa kájọ wa.
Wá jẹ́ ká wọnú ara wa.
Ọkùnrin ni wá.
Tàbájọ́kùn nǹkan ọ̀gbẹ́ni ẹja máa sọ nǹkan tí ó bára wa lára mu ni o. Ẹ má jà sí ti ara wa bí kájọ mọ́ bára wa sọ̀rọ̀, ẹ dákun o.
Ṣé bóyá ń sọ̀rọ̀ kan yẹn, atẹ́gùn lè máa gbé lọ, jájọ sọ.
Ọfọ kan sí silent.
Wọnú wa bàbọ̀.
Èmi ẹ̀ wọnú yín máa jáde, èmi gẹ́gẹ́ wọnú yín.
Jájọ fọtí sọ̀rọ̀.
Kájọ fọtí rọ̀nù ara wa.
Kárísì.
Kájọ fọtí reason ọmọọba.
Fọtí reason. Èèyàn tẹ́ni makanaki igbó làbí.
Ṣé bẹ́ẹ̀ máa pí ẹ ṣá?
Àwọn pèmí pèmí.
Wàá gba ìbọ́dà mi. Báwo ló ń lọ nígà?
Kò sí nǹkan kan sẹ́yìn ọbẹ̀ o.
Ọmọ lánìí wọ̀ náà o.
Èmi sọ mẹ́rù.
Gbà síbẹ̀. Èkó ló ń pò kọ mi. Èmi ló máa ń pè ní Lagos State.
Sáláwo lẹ́yìn ni. Tó bá yẹ pé ẹ̀yin náà jalawo, èmi ọmọ bíi tẹ orílẹ̀ sí ọbọ̀ àjẹwà náà.
Enjoy. Ó kẹyọ kan. Wọ́n náà ti wọnú ẹ̀ nìyẹn.
Tẹ́ bá fẹ́ ìṣẹ̀lẹ̀ kẹta ọ̀yẹ̀kẹ́ sọ pé ìgbé.
Ẹ ta. Òtí ọba náà ní mi ò ní kankan síbẹ̀ ni.
Sọ́ba ní ni.
Wàá ti máa gbọ́.
Ẹ lè ṣe ní ọba sọ́run ẹ̀ bá lórí ohun gbogbo.
Ṣé kò pọ̀ létí ẹ ni?
Tọ́ ẹ bá ba lórí ohun gbogbo ní ẹ̀ ní bí akẹ́gbọ́n mi ẹsẹ̀ ọ̀dà dé.
Wà ṣáà jọ
Ẹgbẹ́ wọ singlet wọ dọ́là.
Olówó ìpariwo.
Ọmọ bá fàdà ọjà sọ̀rọ̀. Ara yẹn báwo lè jẹ́ sí ẹ?
Irọ́ ọ̀rọ̀ àlàyé kan ò, ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n ẹ̀ kankan àbẹ́gbọ́n àdúgbò.
Àjọ wà bíi 5 and 6 báyìí ni. Ọmọ ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi ni. Ọ̀sẹ̀ dé láti ìlú ọba ni.
Ok.
Ẹ̀rí pé náwó bí ẹni tẹ́wọ́ kò náwó bí alùsẹ́yìn ò níyàn lu èbò ni.
Aṣọ́gbọ́ ẹnu ẹ tó ń dún kàrà tó ń dún koro yẹn, ṣé àwọn tó rí àjọ lóorùn lójú ẹ? Tó bá gbọ́ bí gòlù ṣe máa ń dún wọ́n bọ̀, máa ń dún worowóró ní bí agolo, kò kí ń dún ṣẹrẹṣẹrẹ.
Bàbá.
Ṣé ò létí ni? Ṣé kò dún létí ẹ ni?
Ìlú tó bá ní saworo náà ó dùn worowóró.
Enjoy.
Worowóró rọrùn ara wa láìsọ ọmọ òwòrò.
Ọmọọba Ontario ló ń gbé.
Ontario ni wọ́n ń gbé. Irọ́ kìí ṣe Ontario o. Kí lẹ́yìn sọ?
Ontario Canada ló wà ṣáà ara Canada.
Wọ́n lè sara kara rẹ̀ nítorí ṣẹlẹ̀ ni pé owó wọn ibi wọ́n ti ń ti owó Ontario ni. Ontario wọ́n fi ń jẹ́ ìnagijẹ nickname. Àwọn Amẹ́ríkà gangan wọ́n gbé ibẹ̀ ní àwọn fámìlì wọn wà.
Yankee ló ń gbé.
Yankee ni.
Ìgà alpha.
Ẹ̀yin náà tẹ bá láwọn èèyàn Yankee ẹ pè wọ́n. Yankee ń dùn, ẹ jẹ́ kán ṣàánú tiyín náà. Ẹ kàn wọ́n mọ̀ wá bí kẹ́ mọ́ mo bí akẹ́gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ máa ọ̀dà fún yín.
Wọ́n jábọ́ tán mú ẹ sí padà yẹn, kí ló ṣẹlẹ̀?
Àmọ́
Ṣó ti mú nǹkan tó jẹ́ mi ẹ lọ ni?
ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Sẹ́fẹ́ máa wọnú mi ni?
Ọdún sọ yẹn pọ̀, àwọn tó jókòó ibà inú òkèèrè.
Ṣé ó dáyé mọ̀ ni?
Ẹ̀gbọ́n ìdáyín mọ̀ olówó ṣe gbogbo tán o.
Tójú bá
Tẹ́lá fẹ́ kí n dáyín mọ̀ ẹ̀ fún mi ń bèèlì $100. Ẹ mọ nǹkan tẹ́gbọ́n mi ti gbé sí mi láàrin. Ẹ̀ ń wáìnì ara yín.
ikọ̀ fún ẹ lówó ni.
Wà á ní sùúrù, ìyá ṣàlàyé fẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n ti bá gbà ìní fún ilẹ̀ mọ́ o. Torí ní ìsìn lẹ́mọ̀ sọ pé wọ́n fẹ́ yàgò tó ìní fílẹ̀ o.
Èèyàn kan ti ké sí ọ̀tá rò àbí kí ló pera ẹ̀ ń sìn máa calm down, ó ti yé ẹ.
Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ ẹ̀ àǹfà tá a lè jọ ṣe nǹkan kan ni.
Kí lè fẹ́ jọ sí aráàlú Ìbàdàn yẹn, ará Nàìjíríà bó lẹ ti fẹ́ jọ trasat?
Ó máa ń wọnú àwọn iṣẹ́ máa ń wá látòkè.
Ó lé wọnú ara wọn ẹ̀gbọ́n. Irọ́ ni o. Sẹ́yìn náà àwọn èèyàn ń gbèrú.
Ní sùúrù.
Ó yẹ.
Ẹ mọ̀ wọ̀lú. Plan èmi àtẹ̀gbọ́n mi lálẹ́ ni pé lálẹ́ yìí a fẹ́ sọ́dà gbogbo tẹ́ yìí. A club lálẹ́ yìí. Ìwọ̀n bá wọn yìí tá a bá bá ń bẹ̀, ẹnì kankan ò ní wọlé mọ́. Àwa lámọ̀ control nu bẹ̀. Hòtẹ́ẹ̀lì kọ́mọ̀ ti kùn, á ní káwọn èèyàn má wọlé mọ́. Á sì sanwó bẹ̀, ẹnìkan kò sì ní sùn. Inú ń bí èmi àtẹ̀gbọ́n mi.
Ìyẹn lálẹ́ ìyá yìí.
Lálẹ́ yìí tó bá ń gbọ́ lálẹ́ yìí wọ́n dáràn sáré sálù wàlà sálámù tó bá ń dùn ẹ̀kọ́ kọ́ àǹtí yìí ní ìsìn ẹ àǹtí ìkẹ àǹtí tí ọ̀láyà yìí á padà gbẹ́ lómi fún yín tó láyà.
Tó tó yẹn. Má lọ dẹ, má lọ bẹ̀ yẹn, má lọ bẹ̀ yẹn ló ń jáwáyà, ayé labo, wà ní sùúrù, wà ní sùúrù, enjoy.
Máa lọ bẹ̀ ayé làbọ́lá ẹ lá nǹkan tẹ́ fẹ́ lá ayé làbọ́lá.
Tí ó bá sí pẹ́ gbọ́n ẹ ra nǹkan fún wa ni, ó yẹ kó gún ẹ lẹ́nu ni.
Gbogbo tó sọ yìí,
Ẹnu ẹ tó ń lọ sókè tó ń lọ́lẹ̀ yẹn, wọ́n máa gún.
kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ẹjọ ẹ fi ti ń ṣe tiyín.
Wà á take it easy o. Ṣọ́dà àbí?
Ẹ dákun tàbá jùmọ̀ pé ẹ fẹ́ gara sí mi èmi náà gara sí.
Kí ló sọ?
Báà ẹ fún mi lásùn 40.
Kí ló sọ?
Kẹ́sì Táírò ó ti tárù láṣẹ Mùtáírù Ṣakiru mẹ́ràn nírù.
Àríkẹ́ pìrìọ́dà.
Ọ̀rẹ́ mi àwọn fẹ́ ló ṣe.
Àríkẹ́ alpha, báwo ni wo? Mo ti wá ilé àtẹ̀kùn tí mo ti fẹ́ gist ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àríkẹ́, ṣé ò rí nǹkan tí mò ń smell ní hotel yẹn ni?
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ bọ̀bọ̀ tó lọ́ọ̀jì sí bí báyìí Táírò àbí kíná, bọ̀bọ̀ yẹn náwó jẹ. Bọ̀bọ̀ yẹn ti náwó pa.
Okay.
Láàárín 3 hours, tí mi bá exaggerate, owó tí mo calculate bọ̀bọ̀ yẹn ti ná is close to 7 million.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó wórí gbá ni, kò sí àsùn kankan lórí gbá, mo ti ra everything.
Ọlọ́run, bọ̀bọ́ yẹn bad.
Bọ̀bọ̀ yẹn hot.
Ó hot gidi seriously.
Wo àlàyé, èmi ti make up mind mo dàbí máa wọlé kanlẹ̀ tí bọ̀bọ̀ yẹn, mo sọ́rí gan.
Aláyé iṣẹ́ mi ni o, má gorí iṣẹ́ mo yẹ lọ serve lẹ́ẹ̀kan yẹn, mo wọlé tì ni o. Mo mú dọ́gì fún seriously, iṣẹ́ mi ni má oúnjẹ iṣẹ́ o, má dorí iṣẹ́ mi o.
Àríkẹ́, wàláhì president olóṣó ló yẹ kó máa pè é.
Mọ́mí jí o, ẹ pẹ̀lẹ́.
So lẹ́nu sísìn ìbá bá sharp shooter ayé ni ẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ ni.
O ti sáré wọlé kanlẹ̀.
Yẹ́yẹ́.
Anyway, àjọjẹ ló máa ń dùn for the fact pé wọlé kanlẹ̀ yìí mi pẹ̀lú mi ò ní jẹ́ ń bẹ̀.
Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ mọ nǹkan tó ń ṣe o.
Ṣé o mọ̀ ọmọ ní sójọ́ kọlí ẹ̀ ní ṣó jẹ́ dáàdì dọ́là pọ̀ ni?
Iṣẹ́ mi ni o. Iṣẹ́ mi ni mi mọ nǹkan tó ń ṣe, mi ò fẹ́ o. Mọ nǹkan tó ń ṣe o, jẹ́ kórí ẹ pé o.
Tẹ̀dúró náà, èló ló fún ìgbà tó wọlé tì náà?
Ọmọ tó bá rí bọ́ọ̀sì dollars, tó bá rí bọ́ọ̀sì owó, bọ̀bọ́ yẹn ẹrù ni. Mi ṣeré o, bọ̀ nǹkan tó sọ fún mi ń sìn ni wípé wọ́n ṣe máa gba pásù kan ni àbí pásù méjì àbí tó bá ti dọ̀la kí n lọ pàdé òun, ṣé you understand? But mo ní kó má worry, mi ìfẹ́ rush jẹ́, mo fẹ́ jẹ́ kékèké.
No, mi understand.
Tó bá ti dọ̀la máa lọ pàdé.
Yìí ní gbẹnu sọ, omi ìpè wọ́n fa ẹ̀ lówó ògbà.
Ẹ mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Pásù kan yẹn ò lè dáa.
Wèrè padà nínú oṣù sọ́run, wọ́n ti èsì kókó gbà yẹn sápò wàá tọ́jú ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi má wọ, ọ̀rẹ́ ẹ̀ tí ń bọ̀.
Màá rí ẹ later.
Báwo ni?
Àríkẹ́, Bísí, Àríkẹ́, òkè ẹ ti rékè àbí èmi mò ń pè ìyá ìwọ náà sá wọlé ojú ìyá yẹn abo ẹ̀yin olórí burúkú yìí.
Fàlọ́.
Kí ló ṣẹlẹ̀?
Wà kí ló ṣẹlẹ̀? Ẹ sáré fún ẹja níbà.
A nínú tọ́lẹ̀tì.
Àwọn ló máa ń dùn jù.
Kí ló máa ń dùn bíi ti báwo?
Àwọn kí ló ṣe ẹ náà?
Mo wá bá inú rúùmù yín.
Èrò pọ̀ àwọn rúùmù yẹn.
Mi máa ń pariwo ni ṣùgbọ́n tó wá ń bẹ ni.
O máa ń pariwo.
Mo máa ń pariwo.
Wọ́n á lè fọwọ́ bò ẹ lẹ́nu.
Kò lè ká. Ọ̀tẹ́rò kò lè ká.
Sẹ́tà wọn ọgbọ́n
Ọmọ ní agbára.
ọgbọ́n sẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n kan la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu.
Tèmi, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lágùn báyìí?
Ẹ ṣé mo lè lágùn ni kí n ṣe pé mo ń làágùn, kí ló kàn ẹ́?
Àjẹyó àjẹṣẹ́kù ní
Ó kàn ní kí n béèrè ní o.
Ẹ ṣé mo lè lágùn mọ́ ni?
Bínú, ó dẹ̀ tún state bákan bákan bíi.
èyí á jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí.
Mò ń sèǹtì bákan bákan bíi tòbúkọ àbí ọ̀dẹ̀.
Ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Oh, 24 hours.
Wá, ó rọ̀rẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bá fà? Kí ló ṣe?
Owó yẹn ń làágùn náà.
Ó dẹ̀ tún ò gbọ́ ohun tó ń jáde báyìí.
Normal, ṣé iṣẹ́ wa ìkòtò kéèyàn làágùn ni?
Ṣé òun wà ẹ̀mí?
Àwọn rọ̀ ṣèbí ziarin ni wọ́n tó fi ń wáìn ni.
Ṣé ìgbà òkè bóyá lajú kọ́sítọ́mà wà nígbà tó ń dá lóhùn tó fi ń làágùn àbí ìwọ ṣe làágùn?
Ẹ kí ni àkọlé ìṣòro ẹ gangan mo fẹ́ mọ̀.
Mo kàn ní kí n wà concern pa ẹ̀.
Wàá wà kàn sí.
Ok.
Kí ló ṣẹlẹ̀ níbà?
Ah, tí kí ni fi ṣe kí ni?
Pé kí nìyẹn?
Ẹ ṣé mi lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ níbí?
Ah, ẹ wọ́n ló rà.
Ah, náà lè béèrè Madam Gistlover second. You welcome.
Èmi gbé fún yín o. Ẹ gbà. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ mo gbé fún yín o ṣùgbọ́n ayé rè.
Ẹkùn ọkọ òkè agbe fún yín o.
Ẹ jọ̀ọ́ ẹyọ kan la máa wí, mẹ́sàn-án lẹ máa sọ. Wo Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Ẹ ṣé mi tún lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí mọ́ ni?
Ẹ lè béèrè torí pé Gistlover second nìyí.
Ṣé èké ni mí lóòótọ́ ni?
Èké kẹ̀ ẹ̀yìn èké ìkà ẹni tó bá ní èké ní ìkà ẹni tó pé ṣé ẹ fẹ́ gbọ́ gbogbo àwọn two dead not non follow yín yahoo soja torí Ameb of Nigeria Limited tẹ́ jẹ́.
Ṣé mo ẹ dúró náà, ṣé ṣẹ̀ṣẹ̀ ní pé tí nǹkan bá ṣẹlẹ̀ kí n sọ, ṣé ó jẹ́ṣẹ̀ ni?
Kò ń ṣẹ̀ṣẹ̀ òun náà lẹ ṣèké títí tí ẹ wá kúwù bètè. Ẹ̀rí ọwọ́ torí láìlọ́ọ̀nù nìyí ṣé ẹ mọ̀ ni ó wà lára yín.
Ọ̀rọ̀ tọ́mọ yìí sọ sí mi pọ̀ o. Ẹ dúró náà, ṣé mò ń ṣèké gangan lóòótọ́ ni? Àbí ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ pé ọjọ́ tí màá yẹn gbé ìyàwó níyàwó àmúdẹ pọ́kó ẹ̀, múdẹ ṣàlàyé fún pé ọkọ yẹn àbí ṣé nǹkan ìgbà mi tó bá dẹ̀ tún jí ọtí tà ń bí báyìí, máa tún pe mánéjà, máa ṣàlàyé pé nǹkan báyìí báyìí lọ ṣe. Ṣèké ni mí ni? Ṣé mò ń ṣèké ni? Ṣé kò wá dáa kí ọ̀n náìsì ni? Ṣé kò dáa kí ọ̀n náìsì ni? Pé mò ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Orí mà ṣòro ṣe fáwọn èèyàn o. Wẹ́ bóyá kémi náà dẹ̀ change wa mi.
Ọ̀tá èrò rárá àláyé bàmí mo wà.
Báwo ni? Láti mo sọ lójú ẹ̀rọ láyé báyìí.
Bàmí àjọ wà nù báyẹn wàhálà ìwà mi.
Wọ́n ló wà ní báà àgbáyé ìṣàwà òkè.
Bàmí mo wà mo kàn lẹ̀ mọ́ yín o ṣáà
Wọ́n ṣàṣanwó oṣù fún ẹ̀rọ láyé báyìí.
kọjá àfaradà àyíbá.
Ọlọ́run á yọ wa. Lọ bá lady manager yẹn ní kó bá gẹ̀ ẹ́ sọ̀rọ̀, ní kó fún ẹ ní oúnjẹ two plates.
Bàmí ọ̀tá èrò ọmọ kí àwọn aláyé kan máa wálé every week.
Wọ́n wo bí wo má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la.
Ẹ rọra sà.
Ẹ jọ ẹ má bìnrin, ẹ̀yin ní mánéjà bí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, Olúwa ṣeun. Ẹ̀yin àwa aláṣẹṣẹ wọnú hòtẹ́ẹ̀lì, èmi àti ẹ̀gbọ́n mi.
Ó tọ́ nípa gba yàrá mẹ́rin.
Àwa ni, àwa ni.
But ṣé àwọn àlejò yín tún ṣì ń bọ̀ ni?
Àwọn ìdálejò akàngbà yàrá mẹ́rin, méjì extra. Akàn ń pè àlè ra ọmọ aláìníyàá kan, ọmọ tí ò lẹ́bí lára kan, tí ò mọ ibi tó fẹ́ sùn kákan mú un. Sórí sálà wa àìsí ṣe sórí ṣeré gún.
Ó dẹ̀ dàbẹ́.
Ìran Yorùbá ní í ṣe mo ti tiẹ́ lórí rí sọ̀rọ̀ tí ọjọ́ tí ọmọ ti flashback. Àwọn òsínú ẹ̀.
Ok, ẹ kò sí wàhálà, kí lẹ wá fẹ́?
Èmi àtẹ̀gbọ́n mi wá nídìí obìnrin, àwọn àsọ̀run tó dáa ní o, bí abì 10.
Mélòó? Tí bá get in that I need àwọn obìnrin.
10.
10.
A fẹ́ tẹ̀ wọ́n pa nínú yàrá ni.
Ẹ̀yin mélòó?
Àwa méjì. A kún wọn sọ́wọ́.
Ẹ̀yin méjì, ẹ wá ní obìnrin 10.
10 girls, ọmọ 10. A fẹ́ tẹ̀ wọ́n pa ni èmi àti brother mi. A fẹ́, ó yẹ kó yẹ yín, a fẹ́ tẹ̀ wọ́n.
Like tẹ̀ wọ́n.
Ogun ayé.
Kò sí wàhálà. Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé kí lẹ sọ?
Bàbá àlejò mọ́ra ni àyíká ti ẹ̀jẹ̀ mọ́.
Ẹ ṣe yọ manager hotel lèmi náà.
Ẹ̀yin náà mọ́níjà bí kan ní mí.
Ẹ kò ní yín ni ẹ wá wọ̀rí ṣe ìyẹn ló kéré jù. Tẹ bá fẹ́ ọmọ 100, èmi máa produce ẹ̀ fún ẹ̀yẹn ṣàṣẹ mi dáadáa.
Producer ní ibẹ̀ sí wa.
Àní máa ṣe gbogbo ẹ má wọ ẹ fọkànbalẹ̀. Ẹ fọkànbalẹ̀ ṣe ti gbọ́ ẹ ọmọdé.
Ẹ bá wa produce ọmọ tó lálùbáríkà, kí sọmọ tá a sọmọ táyé wọ́ bàjẹ́ o, ẹ fún àlọ́mọ tó dáa.
Mẹ́wàá.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kéèyàn náà máa jáyé. Ẹ nínú 20 wọn bá wa 10.
Tó da tó dúró tọrọ ẹ má wọrí ẹ fọkànbalẹ̀. Ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣeun gan, ojú mi ti mánéjà. Ìgbé mi náà ṣe ń ṣe pẹ̀lú èèyàn gidi. Bólówó tán o, bọ́ọ̀bà lówó lọ, relate mọ́ lówó. Hello, who is there? Hello, táwọn ọmọ ẹ.
Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù. Láṣẹ mùtáírù, Ṣákírù mẹ́ràn nírù. Máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ o. Èkó ló wà.
Ṣé ẹ̀yin náà ti ráwọn ọmọ? Ẹ kandi rẹ̀ ya tán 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 jẹ́ kó rí mílíkì rẹ̀, black rẹ̀, ṣáńdì rẹ̀,
Ẹ má tọ̀nù, ẹ má tọ̀nù.
Sandra lélẹ̀.
Sandra rè.
Ee, mẹ́tọ́kọ́ rí ẹ̀. Ah,
Sandra ló ń ṣe bí slippers. Ẹ̀yin ẹ dákẹjọ mọ́níjà ẹ̀ só lọ́fù.
Ẹ̀yin náà ní kọ́ dúró rárá. Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ só lọ́fù.
Ee, kí ló ṣẹlẹ̀?
Ìwà burúkú, ìwà yahoo sójà lẹ́wù, ìwà ẹ̀yìn òfò. Kò dáa, kò dáa.
Ah, èèyàn ìkà.
Ẹ̀yin náà agreement tàjọ ní ọmọ 10 ẹ lọ márùn-ún ṣàkúṣàkú wà.
Ee, ṣe ráwọn márùn-ún ẹ máa manage wọn ni. Torí weekend kálá wà, during the week lẹ́wà, tó bá yẹ pé weekend lọ́wọ́ wá ní gbogbo wọn máa ṣe balabolo ní, àmọ́ during the week gbogbo wọn ló ti padà sí school, so ẹ fọkàn balẹ̀, ẹ má worry.
Ẹ wo
No, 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 ẹ má worry, ẹ má worry, à ń sẹ́tì gbogbo ẹ náà ni.
ẹ wo orí ilé rí, ó dàbí bọ́tù product ìfẹ̀kọ́ mi. Ẹ wọlé kò dáa.
Ẹ fi gbogbo yẹlẹ, ẹ lò wọ́n bẹ́ẹ̀, ẹ lò wọ́n bẹ́ẹ̀.
Ẹ wo ẹ wo ẹ wo, ẹ̀yin wọ́n ti gbé wá bá sì ṣe pín rèé.
Ok.
Ṣé rí gbogbo àwọn mọ́ra wọn, ẹ tì wọ́n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, kẹ́gbọ́n mi ọpẹ́ kẹ́ mọ́ wọn. Ẹ̀yin nìkan èèyàn márùn-ún ní ẹ tira yín wá sọ́dọ̀ tèmi kẹ́mi ọ̀ pín.
Ah ah, ẹ̀ka yìí kò lè possible ní ẹnu iṣẹ́ lèmi wà.
Ẹnu iṣẹ́ kílẹ̀ wà á mọ bá ṣe máa yọ síra wọn.
Ẹnu iṣẹ́ ni mo wà, kò lè pọ́. Ah, kò lè work, kò lè work. So àwọn márùn-ún lè máa wọn bẹ̀yẹ máa ṣe. Ẹ̀yin náà ẹ wò ó sìn. Tó yẹ kí bí irú ẹ̀gbọ́n yín sìn, kéèsì ọ̀ǹta ẹ̀rọ ni. Mo lè mọ bí mo ṣe máa ṣe tó ti yé yín. Àmọ́ ẹnu iṣẹ́ mo wà, ẹ má bínú.
Mo ní kẹsùn tìmí ẹlẹ́nu iṣẹ́ lẹ wà, tẹ bá fẹ́ sùn tẹ̀gbọ́n mi.
Mi ò lè sí lẹ́nu iṣẹ́, màá mọ bí mo ṣe máa ṣe mọ́ra wọn.
Ok, available fẹ́ gbọ́n tẹ̀dọ̀ mi.
Ó ti yé mi, wà available fún yín. Tó ti yá.
Alájọbí á dà fún yín.
Alájọbí àdàfẹ́ yín náà. Alájọbí àdàfẹ́ yín náà.
Ẹgbọ́n mi lọ́dún.
You don't like us? Ah, no, ah, oya.
Ẹ pẹ̀lẹ́, ẹ dákun sẹ́ẹ̀lì kẹ̀yìn kẹ́ jùdí. Ẹ kẹ̀yìn kẹ́ jùdí.
Oya, oya, oya. Ẹ̀yin náà ṣe ṣe rẹ́ni. Ọ̀pọ̀ gbọ̀nsẹ̀.
Èé, ẹ̀yin náà bá di. Ọlọ́run ẹlẹ́dàá wa yóò sọ wa. Bọ́tẹ́ Ọlọ́run bí ọ̀tẹ́ Ọlọ́run, á sálù bẹ́ẹ̀ náà ni.
Àbí?
Script tó bá ti wà wọ́tìrì náà tẹ́lẹ̀, èèyàn sálù bẹ́ẹ̀. Ìyá wa alábíàmọ́, ṣẹṣẹ́ ilẹ̀ náà fi ń bọ́ family.
Wọ́n ti bímọ ẹ̀ka yìí.
Irọ́ ni. Ẹ má bínú. Ọ̀ya ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, Ọlọ́run ọ̀tún.
Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yà. Oya ẹ̀ka túwọ̀kẹ́ ṣe dáadáa.
Ẹ mọ̀ nira yín láàyà, kò sí nǹkan lẹ́yìn yín, ẹ má wọrí.
Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yà. Tí ojú bá ti yẹjú kí ohùn kó má yẹ̀, àjọ wà ní o, àjọ wà ní o.
Manager, manager, ẹ sì gbọ́rọ̀ mi wò ẹgbẹ̀rún wò ẹ ní.
Àní kò ní ká ẹ̀wò CCTV camera wà ní báyìí.
CCTV kámẹ́rà wo ni ògbọ́n gbàgbé sọ pé ìpínlẹ̀ àfẹ́lẹ́kù fún un.
CCTV camera tètè máa lókè lọ bá wọn. Àjọ wà ní sẹ́ẹ̀, àjọ wà ní ẹ máa lọ.
Ẹ fọ́ lé mi lẹ́yìn, ẹ fọ́ lé mi lẹ́yìn.
Ẹ máa lókè kúrò nínú kí ló ń ṣe bọ̀dá yìí, bọ̀dá yìí, ẹ serious o. Ẹ wo kójú bá yẹjú o, kóhùn máa yẹ ó yẹ yín. You see me, I see you later.
Ọgbọ́n,
Big fish ní ọ̀bọ yẹn.
Ẹja ńlá Ọlọ́run.
Ọmọ Ìlọrin ọmọ òfò. Ṣó mọ̀ tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹni tí ó mọ̀ wá ó lè ra aṣọ méjì fún wa.
Méjì.
800 pa.
Big baller ni bọ̀bọ́ yẹn ṣe.
Ọmọ
Ọmọ.
ó tẹ̀ tí wá gbọ́ information tí mo gbọ́n pa ẹ̀. Wọ́n máa lo one week bí.
Ó ti dùn.
Ọmọ àwọn ayé tí ẹ lọ́la.
But bàbá mi tó bá lọ bá wèrè dé ńkọ́?
Yóò bẹ́ẹ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìbọn ní kí la fẹ́ fi wá bàtà o.
I trust you ṣá, bàbá mi.
Máa yìnbọn gba etí.
Ah, bàbá mi, I trust you, bàbá mi.
Tí ò ní gbọ́ràn mọ́.
Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ á wọlé sí lára.
Nígbà tí ó ń ṣe pé ẹ lọ àṣírí.
Ọ̀tárò lára tí mo sọ yìí o, ọ̀tárò ní ó lówó lọ́wọ́ gan-an. Ọmọ mi ni ọ̀tárò ni.
Ṣọ́tà ìró lórúkọ.
Ọmọ mi ni o.
Ọ̀tá ìró lórúkọ. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ọ̀la la máa yé ti iṣẹ́. Mo dẹ̀ fẹ́ kí o wá síbi iṣẹ́. Ṣé yẹ? Bọ̀ wá tètè máa lọ sí because mi fẹ́ kí wọ́n ka ẹni tí ó yẹ kí iṣẹ́ bá má bọ̀ lọ́wọ́ ó yẹ.
Ẹ̀yin guys, bọ̀bọ̀ yẹn fúkẹ́fúkẹ́ ni. Wọ́n bí yé, wọ́n bí ya ẹ̀.
Ajé.
Ṣó máa lóun ìyàwó ètò kọ̀ṣà?
Kẹ̀ kò lè bọ́ta sáré.
Ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún á jẹ gbà bí má gbà bẹ̀ gbà bẹ̀ má gbà bí.
Hello, manager. Ẹ̀yẹ mo nídìí àzú kan.
Sọ pé
Àbẹ̀yẹ girls kí lẹ fẹ́?
Azu is okay. Very okay.
Oh, what about you?
Yeah, I'm fine. I'm fine.
How about you? Àbí kọ́mọ́ lẹ sí wa ni?
No, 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 no.
Okay.
èyí jẹ́ èyí ò jẹ́.
It's okay. And moreover, my brain is light, so.
Oh.
And I needed something to chew.
Tí brain tí ẹ bá light, Brain our talk light like.
Like I'm not talking to you.
Like I am talking to you.
Whatever.
No, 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 I calm down. Àwa síbi wá gbádùn ni, àwa síbi wá jà now. Come on.
Alágbárí lọ̀gá
Sorry, hold on. Ẹ pé àbókí tó bá mi ṣẹ́wó yìí.
Wọ́n ti gbà tọ̀wẹ́.
Hello, Muniru. How far? You don start be that. I wan change my money. What? You dey mad?
Uncle Ontario, right?
Yeah, you get Peton KC Ontario.
KC Ontario. Mo ní èèyàn kan tí mo lè bá yín pè tó lè bá yín ṣe dollars yẹn.
O sure?
Yeah, very All right.
Ó yá pé náà. Ọmọ máa gbádùn gan lé mi.
KC Ontario.
Ọmọ àbí kí n.
Oh.
No, mo ò ní ṣe bẹ́ẹ̀.
Hello?
Torí tí n bá ṣe bẹ́ẹ̀.
Mohammed, how far?
Mo ṣe àwọn olówó kan tó yẹ pé wọ́n fowó fọ́mọ lẹ́nu.
Why you don't quick pick your call Ah, I've been calling you.
Èmi máa gbé yín débẹ̀ ni.
Oh, Alpha, how much be dollars now? Ah, Habana. It's 1 3. 1 2. Casey Ontario.
Yeah?
Only 1 2.
1 2.
Yes, sir.
No, it's 1 3. Báwo ni màá pe àbókí mi máa ṣe báwo rí? Ìyẹn ló kéré jù.
Okay, no worry, I go call you. I go call you. I go update
How are you? Báwo ni? Ọmọ yìí máa jọ ọmọ yìí lójú. Mo máa bless ẹ. Ọlọ́run ọmọ gidi ni.
Thank you, sir.
Kí lórúkọ ẹ?
Tèmi.
Tèmi.
Thank you, sir.
Máa rí.
Thank you.
Máa rí, máa rí ẹ. Fọkànbalẹ̀. Lẹ́yìn àní sùn wọ́n jú. Ọlọ́run. Let's go, let's go, let's go, let's go. Ah. No, no, kò lè tó yẹn. Ayé ni irú mọ̀lẹ́ jẹ kú. Ọlọ́run.
Ó ga jù.
Ẹ ṣe ní bó ṣe wù ẹ́. Sí wàhálà. Ah, ọmọ ọ̀gá. Ayé mi jẹ ìyá lọ. Jẹ́ kí n bọ́ bàtà mi. Ah, ṣùgbẹ̀gbẹ̀ ni o. Ah, ibi ibi. Ah. Ah, ọ̀gá o. Má wọ́ọ̀rì sẹ́ẹ̀.
Ẹ bọ́ sí mi tó káwa ká.
Ti yé yín.
King yìí náà ó tó gún.
Ní sùúrù kí ló dé ẹ rọra. Ẹ̀yin lẹ́ni bọ́dì mi, Ọlọ́run ló lẹ̀mí mi.
Really?
Ọlọ́run sẹ́ẹ̀.
Ó ga.
Ó ti morúkọ mi pé jù. Ó ń ta irun.
Ontario.
Ọmọ yìí ó ti morúkọ mi pé jù. Wọ́n wá fi Kẹ́sì wọ́n á pè tán Kẹ́sì Ontario.
Casey on
Ontario, you get it.
How do you like your BJ? Do you like it slow or fast?
Ayé mi my life. Mo like it slowly. Ah,
Wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀ kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù láṣẹ mùtáírù ṣákírù mẹ́ràn nírù máa jẹyàn lọ́nà ọgbọ́n tètàwọn ọgbọ́n ọgbọ́n tètàwọn ọgbọ́n ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo 24 hours ó ń gbà gidi gbà gan. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀ kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù láìṣe mùtáírù jákírù mẹ́ràn nírù.
Máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ o. Èkó ló wà lájú ẹ o. Ọ̀yọ́ ló wà wọ́n ti yọ ẹ sílẹ̀ lọ o. Ọgbọ́n ṣètàwọn ọgbọ́n. Ọgbọ́n ṣètàwọn ọgbọ́n. Ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Pé yóò jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. 24 hours ó ń gbà kiri gbàgán. Èyí jẹ́ èyí ò jẹ́. Èyí jẹ́ èyí ò jẹ́. Ẹni tó bá ń wá fani tó bá ròfò wá lóhun tó jẹ lóyò.
Jẹ́ tún mú ṣájà. Kí n bá mú bẹ́ẹ̀ kí n máa fi ṣáàjì. Ṣájà jẹ́ ìwọ̀n bí lórí burúkú.
Mugu kò ráwá mú, wọ́n ló ti lọ sùn ságbó.
Kéèsì Ontario.
Mánéjà.
Ṣàlàfíà lè wà.
Ọwọ́ kan dùn sí mi lọ́wọ́ yìí. Wá sáré fún mi jẹ.
Kámẹ́rà wọn bẹ̀, kámẹ́rà wọn. Ibo lẹ lọ?
Mo fẹ́ mú ẹ̀mí kan tá mẹ́rin ni.
Ẹ pé security kò bá yín mú wá sókè náà.
Kí ló ṣe? Mi ò ga ọ ṣàrò pé máa ṣe wọ̀tẹ̀ mi kó lẹ́ẹ̀dì.
Tòótọ́ ni Tòótọ́ ni ọlọ́run ẹ pọ̀.
Fún ẹ̀wọ̀n fi gara lé nìyẹn náà. Mánéjà.
Fúnra yín lẹ fi sí mi lọ́rùn.
Ẹ mi ò fún ẹ o kàn fi gara ni o. Báyìí 12 máa gbà.
Ẹ ọmọ ọrùn wọ̀ mí o.
Ṣáà ti wọ́n ẹ̀mí mi. Ọkọ̀ tó gbé sọ́rùn ni 15 meter.
Yé! Ọmọ mi gbọ́dọ̀ keep ẹ̀ save ni o. Ọmọ Snapchat rógo. Ọmọ wọn gbé Snapchat. Ọmọ TikTok gan ikú pa wọ́n. Because I ṣe fídíò. Yes, my people, I just got this chain, 15 million. Yes, can you see it? It's 15 million. Yes, it's my own. Mi money.
Alpha.
Over.
Ẹ máa rí mi sùn, wá rí mi sùn.
Ọ̀tá rí bàbá.
Ẹ àfà.
Ṣé wàá pa?
Mo wà kí ló ṣẹlẹ̀?
Kí ló dé ẹ wá sọ ni?
Mo fẹ́ mú yàn ta ni jàre.
Ẹ fẹ́ mú yàn ta?
Yeah.
Lẹ́wọ́n bọ́ta fúnra yín, ẹ bá ti pè mí àbí ká ìpè kanú àwọn staff á lọ bá yín mú wọn.
Kò lè tó yẹ jẹ́ kí n máa lọ jàre.
Fúnra yín lẹ́wọ́n fẹ́ lọ.
Ó máa ti wà ń ta gan ibà mi sí gate.
Ó dà singlet lásán lẹ tó wá wọ̀. Ẹ má pẹ́ sà.
All right.
Yes sir. Yee ó ní irú àwọn olówó tèmi gbàdúrà kémi tí mo fi ń tọrọ rè, irú àwọn èèyàn báyìí ni mo fi gbàdúrà pé Ọlọ́run ò ṣe mí bó ti sẹ́ni yìí. Èèyàn tó lówó lọ́wọ́, singlet ló ra wọ̀, simple something, ó sì rọra ń lọ bẹ́ẹ̀. Ó fẹ́ mú èèyàn ta nìyẹn o. Kálẹ́ lówó mi ni, kálẹ́ lówó mi ni tó nírú nǹkan tó ní o. Ó lè sáwá ti sọ pọ́n ló bá wọn wà kó sí gíní àti wọn mọ̀ bóyá nu pálọ̀ làwọn wà àbí kíní wọn kò sagbada kásálì mọ́ pọ́n lówó. Simple something, simple dress, simple múlẹ̀ ayé simple. Ẹ̀ẹ́ kí làwọn lè máa gba ní first half náà? Ta ló máa kọ́ gba red card?
Wọ́n ló ti lọ sùn ságbó ni wọ́n ti gbà tọ̀wẹ́ àṣẹ ló máa ṣẹ̀wọ̀n ààrẹ o. Rápálá mọ́ wọn lọ́wọ́. Rápálá mọ́ wọn lọ́wọ́. A ò lóko, a ò lódò. Láǹbà níṣẹ́ wa, iṣẹ́ wọlé lọ́lẹ́ ń jẹ́.
On Tyrol. On Tyrol. Casey on Tyrol. Casey on Tyrol.
Ajábọ̀ ẹ̀jẹ̀ ni.
Ló ṣì wọlé.
Oh, ah, God.
Olóògùn burúkú òṣì wo lẹ́sùn mi.
Báwo la ṣe ní sùn? Ṣé wò ó sùn ni? Gbogbo Lacademos àti àsùn ṣe nǹkan kékeré ni. Ah.
Mo rí Ontario.
Báwo ṣé wọ́n já abẹ́rẹ́ ni àmọ́ jẹ́ ibi oníke tó máa. Ontario. Àyà mi dẹ̀ já. Owó wà ń bẹ̀ yẹn.
Casey Ontario.
Owó wà ń bẹ̀ yẹn. Gbogbo dollars ẹ̀ ṣì wà ń bẹ̀ jàre.
Màá máa jíyàn, ó máa ṣe bíi
Bọ̀ tó bá ṣe pé ẹ̀gàn, ẹ̀sùn ẹ̀kàn sùn bí ẹran, ẹ̀sùn wípé lẹ́yìn lẹ́wà. Gbọ́, pot calling kettle black. Ṣé àjọ mú wọn ájù kọ́ ni? Ṣé wọ́n ò sùn? Ní ẹ̀bọ̀n mo ṣáájú yín jìnnà. Pẹ̀lẹ́, ta ló jí yín?
Ìwọ ló mọ ìṣòro tó dé bá ẹ nílé tó lè sùn.
Tó bá ti jẹ́ wo ní báyìí. Ṣé bá mi mú fóònù mi jọ? Alájọ yẹn máa ti máa pè mí, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àtàlẹ́ àná ó ti fẹ́ pè mí pa.
Nítorí fóònù ò sí bí báyìí náà.
Ẹ bá mi check mi bá mi.
Mo kún fún ẹ.
Wọ́n bá mi check mi jọ. Bá mi drop ẹ̀. Ọ̀dẹ̀ ní ẹni.
Aago ló wà ń bẹ̀.
Mo ní kó bá mi check fóònù mú. Ṣé ilé ìjọ 14 Pro Max lójú ẹ̀yìn?
Jọ, kí ló dé tára ẹ máa ń kan yín gan-an? Kí ló tára máa ń kan yín bí elékùkù báyìí? Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, kò sí fóònù bíbẹ̀ yìí àjẹ́ tí mo jẹ́ bébí ẹ̀yìn tó kàn máa rán mi iṣẹ́ pé kí n bẹ̀.
Ìgbà tó ní kí wọ́n náà mú fóònù tó ń mú wristwatch ṣọ́jọ́ra ni.
Abeg, abeg, abeg.
Ah, fóònù ti sí yín náà.
Where is my purse? Babe, please help me with my purse. Bá mi, eh. Ah, oh. Èló gan-an ni 14 Pro Max òṣì tó ń wá sí.
Báàgì mi bí báyìí.
I can't find my bag. Wait o. Hey! All is not what I'm thinking. Mi ò rí nǹkan bá mi wò ó. Àbí?
Sójà ẹlẹ́rẹ̀ ni wọ́n ṣe báyìí.
14 Pro Max ni. 14 Pro Max.
Ṣebí bá tí mò ń sọ̀rọ̀ ó lánú gbàgbé nǹkan yẹn ìgbà tí dáyọ̀ wà níbà ẹ̀ ó ṣe wípé òwò ló kó gbogbo wa wá wípé ó kó wa jọ. Mo ní kó fún mi fóònù, fún mi wristwatch.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ gan? Látàlẹ́ àná tó ti gbé wa títí di time go time now. Mo ń ṣe girlfriend ẹ̀ tó wá dá mi dúró sí hotel. Di 11 di 12 náà, kí ni gbogbo yẹn now?
Ọ̀gbẹ́ni má fún mi tàǹkùjọ sọmọ nǹkan tó ṣe sórí ẹ pé sá sọ fún ojú tó ń wo ojojú fàájì tó sọ fún mi pé olóṣè eléṣe eléti eléṣe du 11 ló tẹ̀lé sórí ẹ pé sá mọ ẹ̀sẹ̀ gbọ́lọ́sọ sọmọ ìgbà tó ti ń gbọ́lọ́sọ sọmọ olóyè tẹ́mi gangan jẹ́ èmi tó yẹ pé pẹ̀lú angiri mo ti fáyé mi fún Jésù, mo ti gba nǹkan mi padà sórí ẹ pé sá sọmọ yẹn olóṣè.
Kí ló ṣẹlẹ̀? Na your voice you dey hear since for upstairs. Wetin happen? Jupsy.
Hey, wetin happen now? Shey na so e sweet una reach? Na wicked business una dey do so now.
Na that nigga wey carry us, wetin be him name sef?
Casey and Cairo.
Tó gbé wa wá. Ìgbà tá jí ṣé là bá lórí bed. Òun lèmi àti àwọn girls tá ṣe ń sọ. Ṣé tí wọ́n mú ìtò dùn mí jù nù ẹ̀? Fóònù àwọn mẹ́ta ló kó. Ó tún mú chájà. Àwọn la ṣe ń sọ, àwọn mẹ́ta ṣe ń sọ, la ṣe ń deliberate pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ̀ deliberator ẹnu ẹ̀ náà làwa náà wà. Ẹ̀gbọ́n mi ni ó ti yẹ báwọn ẹ̀gbọ́n mi CPC ni wọ́n sáré lọ sí nǹkan kan. Àwọn one or two ni wọ́n ṣe one or two based on one or two pọ̀lọpọ̀lọ.
Pé ṣẹ̀ṣẹ̀ rí gbogbo yẹn ó tiẹ̀ ṣì dá. Ẹ mọ̀ nǹkan tó kàn mí ṣe balẹ̀. Dollars tó gbé wá ó sì wà nulẹ̀.
Hey, you don't touch the dollar. Hey, yes, if you touch the dollar, you are a goner. Sórí ẹ pé sá, sórí ẹ pé sá. Mo sọ fún yín pé gbọ́n mi.
Jọjọjọjọ, àwọn mélòó fẹ́ máa dàrú orí wọn bí báyìí? Ìwọ ló kọ́ wa, as in, I don't understand, ìwọ ló fẹ́ sanwó fún wa.
Ọmọ yóò tiẹ̀ fáyín tó báyìí. Ṣé bí wọ́n ló múra dáadáa lálẹ́ àná?
Ìgbà náà wà ń kọ́.
Ìwọ tí gbogbo àrà ti sọ́gbà gbogbo àyà ẹ kọjá yìí.
Ó sì ń Ṣé ẹ lẹ fẹ́ jẹ?
Àtẹlẹ́yìn náà. Àtẹlẹ́yìn.
Èmi o.
Tó ti ọmọ mélòó ló ti bí?
Ẹ kà ní.
Ah, ayé ẹ ti yẹ. Tó bá ti bímọ rí tí ọyàn rí báyìí, wọ́n ti bá tiẹ̀ jẹ́ ń gbòòrò ayé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé yìí tá à ń sọ sì dùn? Gbogbo fóònù àwọn mẹ́ta mo ò rí lókè.
Wọ́n tún kó fóònù kẹ̀.
Wọ́n tún mú chájà tẹ̀lé.
Wọ́n tún mú chájà.
So ẹ̀gbọ́n ẹ̀ yìí gangan ibo ló wà?
Accusation burúkú wo nùnà? Oh, are you truly trying to call my brother an armed robber? And go to North America with plenty dollars in the briefcase. Are you mad or something?
Hey.
Ẹ̀gbọ́n mi sáré lọ bẹ́sẹ̀ wọ́n náà tún pọ̀lọpọ̀lọ ló jẹ́ kán pẹ́ dé. Ó ti eyín tọ́wọ́ sì dé gbogbo nǹkan ìsọ lẹ́yìn wọn lẹ́ repeat. Sọ́ni bójú ẹsẹ̀ ń ṣáájú bèbí aláwọ̀ tí bá sàn ní etí.
Tó bá dánwó ẹ̀ mọ́.
Hey, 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 hey. This is a VIP hotel. You don't make noise. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ah, kò yé mi o.
Kò ń ṣàwọn kọ́sítọ́mà wèrè tẹ̀gbà tó kó fóònù wa, tó kó chájà wa, tó sá lọ.
Ṣé o ò rí ọrùn mi? Má ever fi olè lọ VIP customer wa. Don't do that again.
Pàpà ẹ̀gbọ́n mi kọ.
Yes, of course.
Where will you put his pampa on your neck?
Kéèsì ló bọ́ sí mi lọ́rùn pé kí n lò ó.
Are you really trying to inherit my brother? Ẹ fẹ́ tó gbẹ́gbọ́n mi. Ẹ bá mú sẹ́ni.
Ẹ wà ní wájàgbà ni.
Kí n tó ka 1 to 5 ó yá.
Gbọ́ bọ̀bọ́lá ni. Ẹ rí adúrú chain yìí lọ́rùn mi. Ẹ wá fi pé èèyàn kan máa sá lọ. Chain ₦50 million.
Hey, point of correction. Ìyá ọlọ́pàá 17 point something.
Ẹ dúró náà. Tá bá wò dáadáa lóòótọ́. Our VIP guest. Kéèsì máa ti lọ́nsìn á ti tó 3 to 5 hours o.
Ẹni tó yọ̀ bá ti rí ẹ̀yìn ìbínú sí. Ẹ má sọ pé àwọn àṣìṣe gbọ́n mi ti lọ rè.
Ó yẹ kó lè ti dé kéèyàn kọ́ ọ̀ràn kéèyàn dẹ̀ wọlé bá tí yóò kí n ṣe wàhálà. Àmọ́ ó dà pé mo gbọ́ tí wọ́n sọ pé dollars ṣì wà nínú room yìí àbí.
Yeah, dollars.
Owó olówó ló fi ń fi ló fi fò ní ẹ́ pè. Inú ọmọ ẹni tó wọ fámìlì ẹ̀ ọwọ́ ẹ̀gbọ́n mi o.
Inú mi ti ẹ̀dùn pé ẹ ti ẹ̀ try láti tamper pẹ̀lú owó yẹn because CCTV camera wà everywhere. Kéèsì ibi tó bá wà ìwọ náà tètè máa bọ̀ wá bójú àwọn pípọ̀ yìí jẹ́. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bọ́ síbí báyìí.
I go show una pepper this morning. Ẹ bá àwọn ìrèjì látẹ̀kàn. Ẹ fún ẹ bíbà dé.
Ó ṣàmọ room tí one of the best customer.
Ọ̀tá irú.
Ṣé yẹ tí ẹ kó bíza bíza for everybody.
Àlàyé nìyẹn.
Ó ṣàmọ room ẹ̀.
Àwọn ọmọ room ẹ̀.
Lẹ́kọ̀ọ́ tójú bá yẹjú.
Kóun máa ṣe yẹ.
Tí ojú bá yẹjú.
Ó lè yẹ ọ̀gá mi.
Ee, ojú yóò jẹ. Man of the year sórí ẹ pé sá tójú bá yẹjú tẹ́ fi sọ ó ti tó 40,000 tẹ́wọ́n ti wá ìsira yín tí wọ́n kọ́ tẹ́lẹ̀ gbọ́n plan kánìbọ̀dì má lọ wọlé lọ gbé owó ẹ̀gbọ́n mi, èmi ni màá lọ gbé wọn fúnra mi and I'm going there.
I'm a babu.
Ẹni mi ní sùn ìwọ ara mú sin ọwọ́ sáyé sọ̀rọ̀ ẹ̀rọ ara Ṣàngó ó pé àrẹ ń bàbú lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run, lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run.
Kò jẹ́ calm down, calm down, kó farabalẹ̀.
Ayé mọ̀
Kí everybody kó calm down. So o máa lọ sínú room yẹn sìn, wọ́n bá mi lọ gbé briefcase yẹn. Jọ nítorí ọlọ, mo fẹ́ kó bá mi gbé pẹ̀lú love, peace and harmony. Ṣé yẹ kó bá mi dì máyà kó wá gbé wá síbí báyìí.
Ó ti lọ
Kò ṣe ó yá, tètè lọ, tètè lọ, tètè lọ. So kí everybody ṣe kí ni, kí everybody calm down.
Ẹ̀yin náà gbé Musa ẹ̀sọ́ ayé dára Ṣàngó lórí owó tí èsè sí.
Everybody kẹ́ dúró síbí báyìí.
You wasted my time.
Who wasted your time?
You wasted my time.
Ẹ lọ mo ṣe.
You mẹ́rin.
Ọlọ́sì.
Ó lọ bọ̀. Ó lọ bọ̀.
Òru lójú mi tó ká.
Ó ká pé kí ni?
Nípa ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ wẹ̀rẹ̀. Bó ṣe wà yìí tí máa tó bá pè ìpàdé òbí skul ó lè ṣe yá mi.
Ẹ mo lè ṣe yá mo gbà.
Ajé o! Irọ́. Yẹ! Owó rẹ̀. Àwọn èèyàn lówó ìlú ìṣá. Kí mo lè ṣe o? Ọmọ rẹ̀ tí máa gbówó yìí lásán, kò sóhun kankan tí mo lè gbà sá lọ, kò sóhun àmọ́ bọ̀. Hello, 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 Sẹ́yìn. Wá ṣe lè pàdé mi. Ibo ló wà, ibo ló wà? Nǹkan kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa ni, ó ní bí ọ̀fẹ́ kan tó kọ̀ lè gbé tó kọ̀ lè bá níbi iṣẹ́ sí ibi tí mo wà. Àbọ̀fẹ́ tí mo lè gbé. Má wọlé, má wọlé, má wọlé, má pẹ́ padà, má pẹ́ padà. Ẹ dúró. Aláyé mi lè sá lọ láti ní owó yìí. Àbáwọn mi ti pa aláyé mi. Kò sí bẹ́ẹ̀. Mo yẹ lè ládùúgbò owó ìkú sá lọ. Kí ni mo lè ṣe o? Tí bá ti padà wá sí, tí bá ti fẹ́ pín ẹ̀, àbí kí n mú mẹ́ta sí i, ó lè wọ̀n báyẹn jẹ́ kí.
Ọ̀yọ́ ló wà, wọ́n ti yọ ẹ́ sílẹ̀ lọ o.
Ẹ wo, ẹ ní sùúrù fúnra yín o, tó ti eyín bá wọn, ẹni tí bá ti ní sùúrù yọ padà jẹ̀bi ni o.
Gbogbo acquisition kankan, gbogbo ìjókòó wèrè tẹ́ jẹ́ ká máa pàtẹ rẹ̀ yìí. Ṣé àǹfààní náà lẹ́fà? Àmọ́ kò sí wàhálà, àmọ́ tí mò ń ṣe orúkọ tí ó sì sọmọ mi nù. Wọ́n bá ìsílẹ̀kùn owó lẹ̀. Tí jọ̀wọ̀wọ̀ kọ́kọ́ tì ná.
Wọn náà pàdé náà, pàdé náà, pàdé náà.
Ẹ̀rí kọ́kọ́ tì ná. Wọ́n gbé ọ̀rẹ́ ni.
Kí ló tó pẹ́ dé?
Ọ̀gá mi, mi ì rírú nǹkan báyìí rí. Mo kàn máa ń fetí gbówó ni. Mo lè dé wọlé bá owó yẹn ṣiṣẹ́ yẹn bá mi ara mi jágbe. Owó rí.
Gbélẹ̀, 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 gbélẹ̀. Èèyàn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Gbélẹ̀, gbélẹ̀, kó padà máa lọ síbi tó ti ń ṣiṣẹ́. Ní sùúrù, ní sùúrù,
Fún kíni? Sọjọ́ pọ́pátì yìí ni.
Ọ̀gá, wetin happen? Abeg, put am for table. Ẹ gbé sórí table jọ, kí ló ṣẹlẹ̀?
Àgọ́ fún tàbí ọ̀bọ̀dí wò tòótọ́ sórí wípé sá.
ní sùúrù. Ẹ̀yin náà ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣèbí mi mo pààrọ̀ yín wá bíbáyìí.
If you borrow us, come make put am for table, mo dey look am jare.
Ah, na you get money ni.
Tell nonsense down. Shey na you get am?
You better calm down. You better calm down.
Shey na you get am?
You no go collect shishi comot for here. Ah, ẹ fífílẹ̀ nǹkan tó fi ní gbowó ni àjọ one same page ni.
O ti ń takò agencies. Àjọba ní.
Okay, because you dey there gbà tí màá yẹn ń gbó wá jìgìjìgì àbí. Abeg, wan answer me.
Ẹ̀rí yín pa mí, ẹ má calm down.
Mélòó lè gbọ́ ẹ̀gbọ́n mi egun tọ́ kí tọ́sẹ̀dẹ̀ láti ìlú èbó ní ó gbé òjì gidigidi onírọ̀ ayé.
Wá wá ọ̀rẹ́ mi jàre.
Ìyá wa,
Ọ̀rẹ́ mi ní èmi àti ẹjọ́ wà.
àjọ wa o, kí la fẹ́ jọ wà fún?
Ní sùúrù, farabalẹ̀ sórí nǹkan tá a máa ṣe.
Ẹ ti ń súnmọ́ mi jù o, mò ń gbọ́n tẹ́ ẹ bá fẹ́ sọ ẹ sọ látọ̀kan.
Mi ìfẹ́ káwọn lè máa dá sọ́rọ̀ èmi àti ẹni àjọ wà ní.
Àjọ wà sẹ́ẹ̀ kí lẹ fẹ́ sọ ẹ jẹ́ mọ́nú yín, sẹ́ni ọrùn yín náà ẹ mọ̀jọ pẹ́ lọ́rùn yín.
Ó yá.
Mò ń gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ.
Sórí ṣì nílé, èmi ni mo ní, kò lè yé ẹ.
Ìfẹ́ kó yé mi. For what reason? For what reason?
Kò lè yí ẹ.
Wọ́n ìfẹ́ kó yé mi náà ni. Torí ẹ bá ní kẹ́ ṣàlàyé, you go explain explain tire. Sẹ́ni ọrùn yín yé mi.
No evidence.
Ẹ má dá sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi ni. Aside mọ̀lẹ́bí ni. Mo tẹ̀lé pé padà gbà sí ni ẹ má nàwọ́.
Ẹ ṣáà ní sùúrù.
Mo gbọ́ yín.
So nǹkan tá a máa ṣe ń sìn ni pé sórí àwọn eléyìí, jẹ́ ká ṣètù wọn, tó ti yẹ jẹ́ ká múnú owó yẹ ká ṣe ká ṣètù wọn. Adẹ́kùn èmi àti ẹ̀tẹ́gbọ̀n bá dẹ̀dẹ̀ á ṣètù everything. Ìwọ náà rí pé làákàyè wà nù nǹkan tí mo sọ. Don't leave me.
Àmọ́ kékeré tí o tó dé nígbà sí ni ọrùn yín o.
Àní mi mo lè lé ẹ̀sìn fìyẹ́ lẹ́nu, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀.
Anybody, ẹ bá alàgbàlagbà sọ̀rọ̀ ẹ fẹ́ sọ pé aláìdíà.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀.
Ẹ rí i pé èmi gẹ́gẹ́ bí ọkọ mi ti calm. Ẹ má bínú. Actually, mi mọ̀ pé ó wà responsible tó yẹn. But now tí case ti ń clear díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́, mo máa suggest pé kẹ́ fáwa ní some dollars ká lọ pín láàárín àwa ladies, ká lè ká settle ara ká kúrò kẹ́ máa yanjú yòókù.
Exactly.
Ẹ ní sùúrù, ilẹ̀ Yorùbá la wà, owó Yorùbá náà la fún yín.
Àbí?
Ẹ sọ̀rọ̀ dọ́là ṣiṣẹ́ ti Amẹ́ríkà rí ni. Ṣé wọ́n sì ní gbogbo olóṣèlú alábìámọ́? Àwọn ọmọ tí yóò pè yín ẹ ra fóònù fún wọn. Ṣé lè tí ì mọ́ tó?
Fóònù tẹ̀sán yẹn gangan ló jẹ́ ká máa sọ fún pé fóònù wa àrí fóònù 14 Pro Max ní o. Wọ́n kó fóònù wa.
Ẹ tí àkọ́kọ́ fọ̀rọ̀ fóònù lẹ́nà, ó ní agreement èmi àti tí ògbó wa jọ ṣe.
Ẹ̀yin dákun.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ agreement yẹn náà.
Èló la agreement ní sùúrù ní sùúrù. Èló la agreement wa ti ẹ̀gbọ́n?
50,000.
Ìwọ 50,000.
Yes.
Ìwọ ọmọ tó ń fa epo wẹ̀, ṣé lè tó bóyá òun ẹnu wọn sọ?
Ẹ filẹ̀, wọ́n náà máa wọ tiẹ̀.
Èmi máa sanwó 30,000 ní sì fún ọ.
God forbid! Oh, tó bẹ́ẹ̀. You can't try it. My money na 50K.
Is it for garri?
I wonder o.
Tí ẹ mọ̀ pé olú tító báyìí.
No try am.
Ó ti ẹ̀ lu tító báyìí.
No try am. 50,000 na my money.
Wọ́n bí ọ́dá. Àbẹ́lẹ̀ ló àjọsọ lánàá.
100,000 ló dẹ̀ sọ pé ó máa fún mi.
Orí ẹ ti burú. Olùsọ olóṣù alábíàmọ́. Tọ́lọ́ lè wọ́pọ̀ mọ́ oníṣàṣẹ́ tí ẹ ti yẹ bó ṣe wà 20 b ní fún.
Èmi ò ní gba 20,000 lọ́wọ́ ẹ o. Má rọ rárá, má bàa mi ṣe o. 20,000 báwo? Ẹ ní sùúrù.
Ẹjọ́ gbogbo ẹyin dùn à ń sọ báyìí ó ń dùn. Ṣé ti gbàgbé pé wọ́n kó fóònù wa?
Thank you.
14 14 Pro Max mẹ́ta.
Ẹ wo ẹ ti gbóyin dákẹ́jáde kẹgbẹ́nu lọ, ẹ fọ̀rọ̀ fóònù lẹ̀. Àní ká tẹ̀ ọkọ́ sọ̀rọ̀ ọkọ́ fún yín lówó náà, kẹtẹ̀ ọkọ́ dìyẹ mú kí case tó dé. Agreement is agreement. Nígbà táwọn ẹni tó ní bíbá yín sí tó bá dé bíbá yìí, kọ́ ni bẹ́ẹ̀ ṣe ń constitute nuisance. Ṣé wọn ò ní lé mi kúrò ní bíbá yìí? Ẹ fọwọ́ balẹ̀ kẹ́ ní sùúrù náà, kí ló ń ṣe yín kankan náà?
We dey constitute nuisance.
Lọ́wọ́ agreement ẹ gbẹ́ndákẹ́. Agreement mi àti yín ni wípé 200,000 ní gbogbo yín máa gbà. Ẹ gbà kẹ́tì ọkọ mọ mi sí yẹn náà jàre.
Okay, no wahala. Ṣebí na 200,000 you wan give us?
Ah, yes now.
Ẹ á máa gba 200,000. Àwọn fóònù wa tó kọ́kọ́ àbí kò mú fóònù ẹ̀?
Ah ah.
Ṣé kò mú fóònù ẹ̀? Ó dẹ̀ mú fóònù tèmi náà.
Mo wà very sure pé Ontario tẹ́ ẹ rí ẹ, big boy ayé ni, kò lè ṣe shit.
Okay.
Èèyàn ayé iPhone 14 Pro Max tí 15 Pro Max ti wà. Ó máa rà mí fún ilé ọkàn kan, kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀.
Mọ́níjà mọ́níjà.
Ọlọ́run ti gbé yín kan láwore, kẹ́ fi ọkàn balẹ̀.
Nítòsẹ̀lẹ̀ rèé, $100 wọ́n máa ń sẹ̀ ní 100,000 280. Ó ti eyín báwọn. Nísìn 200,000 tẹ́ fẹ́ gbà, tí máa fún yín 200,000, tí máa fún yín $200 yóò lé Bóyá kí n fún yín $200 kí wọ́n á tẹ̀lé yín kájọ lọ sẹ́wó. Gbà sí nítorí rẹ̀.
Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ?
Ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ kí n pe mọ́là wá bíbà yìí kó lè ṣe ká mọ̀ kó tó.
200,000 sára kiri. Ẹ pè wọ́n.
Ẹ̀gbára, ẹ̀gbára, tí ẹ bá fẹ́ ṣe fún orí burúkú rà, tí ẹ bá fẹ́ kí n gbé kára fún yín jẹ, ẹ bá mi gbé fún fọ́nrán o, ẹ bá mi gbé fún owó mi kíákíá.
Àti olówó lágbára ẹ wọ́n mọ̀ ìdí sọ́gà ni ọ́.
Sọ́yìn mi ti change tóònù.
Ẹni sùúrù kí n tàbó kíjà.
Ee ǹjẹ́ bá fẹ́ sọ fún kí ẹ jẹ́ kórìí yín ó pé ṣé kọ́lá fẹ́ sẹ́ńjì o, owó ni a fẹ́ sẹ́ńjì o, sẹ́ńjì o.
Kò sí wàhálà. Ah, change change. Èmi tí ẹni mo lè lè so kẹ̀kẹ́ ní sùúrù. Sọnù. Yeah, one of my customer wan change money here.
Ẹ bari buru ni sẹ́ńjì sanu de haiki buku shi ba ni mo gba buku ya ba mun fún.
They come my hotel, they come my hotel. Na better customer. No be say na him get money o, na him brother, but they come, they come, they come.
Na mi get money, na mi get money, sọ́ngbà sọ́ngbà.
Ọmọdé gbàwẹ̀ ọgbọ̀n yóò jẹnu.
Ó ń bọ̀.
Àjẹ yóò àjẹ kú ní.
Manager, wallahi, this money wey I dey look for here, wallahi Rabbil Kaaba, manager, na fake o.
Ah, check am well, check all that one now.
Na fake.
Ẹgbẹ́ mi olórí burú ẹ kẹ́ni òde ọmọ sọ̀rọ̀ ọmọ pọ́n nìyẹn ẹ má ṣe wà láì ẹ̀gbọ́n màá bójú yín jẹ́ o.
Wallahi, wallahi, tallahi. Sumo billahi lazi ilawa. Wallahi, me I no be fake. This money na fake.
Check am well na. No be today I dey call you for customer na.
Wallahi, manager, wallahi.
Aboki, abeg, please check well, check everything now.
Wallahi na fake. Wallahi. Wallahi na fake.
Àwọn kí ẹ má ṣe orí burúkú, ẹ má gba ìpè lẹ́nu mi o. Fake ni owó ni fake. Which money is fake?
Na fake, wallahi.
The west ẹ má jẹ tàwọn kí lè ń pe owó tó wà owó eléyìí fake.
Oya, this one call. See this my pampa. Let me check am.
Manager, this one.
Eh, na pampa.
Manager, wallahi, this one.
Check now, this one.
Wallahi, this one, manager. Wallahi, manager, this one, if I go Sabo, wallahi, tallahi, small billahi, lazi lawa, na 25. Manager, if I can't go Okekoto, wallahi, na 15 for Agege.
Wọ́n bá àbùdí sẹ́ni lọ́dọ̀ àwọn ẹ̀yìn òkèkè.
Manager, wallahi, you no come for this kind of business again, oh. Wallahi.
I am in pain. I am in pain.
Àwọn tí mo wá wá gbàgbọ́.
Manager, who go take am?
No, na him na my brother get am. Oya, gba change your
Irọ́ irọ́ ẹ̀yin dàsí gìbìrú.
Gba change your go.
Ìdí ọmọ.
Na you get am. Na you get am. Na
Business again, wallahi.
Na you get am.
Manager, no coming for this kind of business again, wallahi. No come here. If you come here, wallahi, if you come here.
Mọ́nìjà mọ́nìjà mọ́nìjà. Mọ́nìjà káì mọ́nìjà ẹni kọ̀kọ́ sáà ń mi ní ẹni sùúrù ẹgbẹ́ sọ̀rọ̀.
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Èmi ní mi kẹ̀kẹ́ láti sọ bọ̀ máa fi sọ̀rọ̀ náà.
Okay.
Mọ́nìjà nọ́ọ̀mà yẹn ní ká kọ́ yọ àwọn bíbí ìkó pé mi àti ìjọba.
Àjọ wà tẹ́.
A nílò àti tẹ̀sọ̀rọ̀.
Ọya ẹ máa bọ̀ báyìí.
Wà ẹ jẹ́ ká ní kọ́kọ́ nílẹ̀ ká ẹ jọ.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ̀yin ti ní ẹgbọ́n fake money. Nípò yín ní lagídí nínú aṣọ yìí. Gbogbo ara yín kìkì gbèsè.
Lẹ́nu àti sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ́nìjà mọ́nìjà ṣé rí ojú mi tí ṣé rí ẹlẹ́gbọ̀n ọ̀fọ̀ ha yín ń dẹ́rù bà mí.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Ẹ̀yin ẹ̀gbọ́n wọn ẹ̀gbọ́n kèsì ṣé bí Yorùbá àpàlà ìpamọ́ ìjọba wa. Ẹ jẹ́ nǹkan ọkọ náà
Ṣé kókó ló ló darí à tó bá pọ̀ ọmọ gbèsè tó wà ní ọrùn wa tẹ̀ fún ẹ.
kọ̀ọ̀kan ní ọrùn wọn lọ́wọ́
I am in pain.
ẹ̀wọ̀n náà ní fi ara ní ẹnì kí tún ni.
Pain. Pain.
Sẹ́yìn ẹ̀wọ̀ ní tó ṣẹlẹ̀ rí èmi ọmọ ẹ̀gbọ́n kéèsì rí o wà lá onírúurú lásán ni mí. Wọ́n bàtà gbé ẹran lọ́nà ẹ̀ka yìí òun wà lásán ni mí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nígbà àwọn gbèrè náà gbọ́ ṣé bí nǹkan bí wọ́n dà mí lórí fóònù ti wà ń bẹ̀. Wọ́n dà mí ibẹ̀ wọ́n ti fi dọ́là ràn mí. Wọ́n wá mi pé ẹni sùúrù ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá ní kí n mọ̀ pẹ̀lú wọn ní ẹ̀gbọ́n torí nígbà kan ká sókè mo sọ pé tuwálè wọ́n ní kí n mọ̀ lò tuwálè fáwọn. Wípé àtijọ́ ọmọ ìyá náà. Wípé mo sọ pé àwọn wá bára wa mú ibi tó àtijọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kódà àwọn tó yá 100,000 lọ́wọ́ mi. Wàláì. Owó tí mo fún ibi mo ti bẹ̀rẹ̀ sí ní ná owó ni wọ́n ní kí n fún security hòtẹ́ẹ̀lì ní 20,000.
Wọ́n kọ́ fi respect wọlé sí yín lára. Ọlọ́run máa jẹ́ aṣọ.
Ẹ bèrè lọ́wọ́ rẹ̀ mi mo kà á fún. Èmi mo kà á fún. A ti jà sún 60,000.
Security.
A jẹ àsún 60,000.
iPhone 14.
A jẹ àsún 60,000.
Security.
14.
Ẹ wo, kẹ́mi calm down.
iPhone 14. iPhone 14.
Yeah! Yeah! Yeah!
Kalẹ̀ tí wájú.
Kí lè rí sà?
Ẹ wọ́n lanu tó bá fún fake dollar.
Fake dollar.
Àbókí ń sẹ̀kú òǹbí ni.
Nǹkan tó wà lẹ́yìn pọ̀.
Pàdé.
Fake dollar nǹkan tó wà lẹ́yìn.
Ẹ manager, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ̀yìn kéèsì tó gbé tó lídìí wá wájú.
Ẹ̀gbọ́n ẹ̀ ní.
Kéèsì ẹ̀gbọ́n mi sẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀ ní.
Ẹ mọ̀ sẹ́ bọ́ ẹ̀jọ̀. Ẹ sà ẹ sà. Ẹ gbọ́, ṣé ẹ gbọ́ lẹ́nu mi rárá pé ẹ̀gbọ́n tá a jọ wà pé mo pò wọ́n lẹ́gbọ́n mi rárá sá.
Ẹ pè wọ́n. Tani kẹ́ ṣe give away 20,000 fún mi. Tẹ́ tó fi àjẹmí kẹ́ tó fún mi. Ṣé ẹ rántí ni?
Mo kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ti ṣẹlẹ̀ rẹ.
Marita, hey, hey, kí everybody know I want to take time. I want to take time. As the manager of this hotel.
Okay.
O ti ní problem bó ṣe wà yìí.
Kí ni mo ṣe?
I am in pain. O ti ní problem bó ṣe wà yìí. Ẹgbẹ́ yìí very easy tó fi máa láwọn èèyàn. Ah, play tó bọ́ta náà tẹ tí ò dẹ̀ mọ́ pa ẹ̀.
Ẹ jọ sẹ́nu bọ́dà ni mo wà ní. Téèyàn bá wà ní hòtẹ́ẹ̀lì, àwọn kan jáde, àwọn kan wọlé. Ta ni mo sígẹ̀tì fún tó fi jáde náà?
Ah, problem ti wà lórí.
Ta ló bọ́ta
Ẹ kéèsì olórí burúkú ẹ̀gbọ́n tí gbogbo yín pẹ̀lú ẹ̀gbọ́n kéèsì ẹ̀gbọ́n tèmi bẹ́ẹ̀.
Ṣé
Ọmọ mi gẹ́gẹ́ ní ọmọ mi ọmọ mi ṣe ọmọ mi ṣe.
Now I get. Mo ṣe fúra ní o. Lógo sẹ́ẹ̀tì yìí kọ́ yìí ni. A jẹ́ pé ara aṣọ yìí náà ti yọ owó yìí.
Rárá wọn.
Tèmi ti yé mi.
Ẹ wá ẹ wá ẹ wá sà.
Wàhálà tèmi ti yé. Àṣé lógo aṣọ yìí.
Ẹ sà ẹ sà, coincidence ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ní kíni?
Ṣé ara sọ tẹ́mi wọ̀ yìí náà?
Ẹ ọ̀dọ̀ màmá bò kí ni yàtọ̀ 100 100.
Order from above. Ẹ̀yin tó bá ṣe é ṣe ń gbà ẹ kọ́ lọ bútẹ́lọ̀ yìí kan wáyé.
Ẹ̀wọ̀n ló máa kú síbẹ̀ sí wa.
Ẹ̀rọ bá gbọ́ mi ti pàdé ọmọ mi sí. Yeah, DPO, there's problem in my hotel. I am in pain. Ẹ bá mi lè ní ọlọ́. Òun lẹ́yìn 46 wá. Kọ́ wá kó everybody.
Ẹ wo bí sà, ẹ wo bí mà, ẹ wo bí mà, ẹ wo bí mà, ẹ wo bí
Kọ́ wá kó everybody.
Kí ni mo sọ
ẹ kàn ń transfer àgẹ́sán káàkiri.
Kí ló ṣe bẹ́ẹ̀ ni?
Ọlọ́run wọn tó ti ṣẹlẹ̀.
Fake lówó yìí.
Máníjà, irú bẹ́ẹ̀ sì wọ́n gan lẹ́ lò.
Fake lówó yìí.
Wọ́n ní kókó sí ẹ̀ka tó ń gbà padà.
Mẹ́jà mẹ́jà ọmọ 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 ya mi
Ọmọ tó ṣẹlẹ̀ ọmọ sí fake dollar. Fake lówó.
ọmọ ya mi
Ẹ ọwọ́ ọ̀dọ̀ lọ. Ọ̀ lè lọ.
Tó bá ń wá fàní tó bá ròfò wá lóhun tó jẹ lóyo. Ó ti lọ tẹ̀ lẹ́nu. Alágbárí lọ̀gá mugun. Mugun kò rọ́wọ́ mú.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, over 10 minutes ní ìsinmi tí ń ya àwọn mọ́tò wò. Bàbá ń sọ̀rọ̀ ẹnìkan dákẹ́.
Ẹ ọkùnrin yìí à, ọkùnrin yìí ní sùúrù. Ṣé wọ́n ní wọn kan tó dára wò ni?
Ní kí wọ́n mọ̀ lè sọ̀rọ̀.
Sọ́ra rárá rárá. Sáwa náà súnmọ́ àwọn tó ń ṣe dílà mọ́tò ni.
Dílà wo lẹ súnmọ́?
Mo súnmọ́ dílà.
Ẹ sọ orúkọ dílà tẹ súnmọ́. Ẹ kàn ń parọ́ látàárọ̀.
Àǹtí,
Ẹ kàn ń parọ́ látàárọ̀.
Ẹ ní sùúrù jàre. Ẹnì kankan lè wà ní problem, àjọ wà ní problem.
Hey, they calm down. Hey, calm down.
Àjọ wà ní problem ni.
Ẹbí
Ṣé mo pains tí mo wà bí mo ṣe dúró ìṣá?
Ẹ gbogbo wa lájọ wà ní page.
I'm in pain.
Èmi sef I'm in pain.
Ah.
Sógun iná mẹ́ta ní tẹ̀fẹ́ wà pé. Sógun iná mẹ́ta.
Ok, ó yá ó yá ó yá.
Sógun iná mẹ́ta.
Ọkú wọ́n ọ̀rọ̀ mo lè bẹ̀rẹ̀ sí pọ́n wèlé rí.
So máa ní sùúrù kò mọ ó mọ problem tó wà.
àǹtí, ṣé mo lè kọ́kọ́rọ́ mọ́tò yìí?
Àṣẹ Uber driver ni.
Ìwọ ọkọ̀ mọ́tò wá.
Ẹ bá mi ṣí.
Ẹjọ́ mi ọ̀gá ni kí ilẹ̀ ẹjọ́ mi ò ní fi kí ilẹ̀ torí mo ti ṣí lẹ́ẹ̀kan.
Ọkọ̀ mọ́tò wá jáde.
Ẹ ti start ẹ̀, mo ti gbà, ẹ ti tilẹ̀kùn, ẹ tún fẹ́ tún sí, kí ló dé? Ṣé wọ́n ní wáyé mi jẹ́?
Sọ́jà pàṣẹ ló fẹ́ tà ní.
Hey, bro, mọ́tò yìí.
Ọgbọ́n ni wà ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ẹgbẹ́ màá máa dé ránà máa tó sí ká tó dọ́dẹ́ o. Ẹ̀gbọ́n máa dẹ kúkú mọ́ yín lójú elémi. Máa dẹ kúkú mọ́ yín. Máa dẹ kúkú mọ́ yín lójú. Máa dẹ kúkú mọ́ yín lójú.
Security, security.
Kọ́sọ́mà gidi mo pè é tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé Uber driver ni ẹ. Owó kò sáré wọlé mọ́ báyìí o.
Ẹni sùúrù, èmi ni mo wà in pains ju bíbá yìí o.
Gbogbo ọjà wà pé máníjà ok ẹ lọ máníjà ẹ lọ yanjú ẹ ẹ lọ yanjú ẹsẹ̀ ẹ lọ
I'm in pains o. I'm in pains o. I'm in pains o. Fún mi ọkọ̀ mọ́tò mi.
Mi ò lè fi
yanjú ẹ.
Àǹtí, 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 ẹ fi wọ́n lẹ̀.
kọ́kọ́rọ́ ilẹ̀ ìjọba fẹ́ sọ ní kẹ́ sọ.
Oh God.
Ìyà ti jẹ mọ́tò yìí gan o. Mọ́tò yìí ti sọ́fà. Ẹ wo bọ́dì fìlà ń gbogbo rẹ̀. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ mọ́tò yìí, ẹ rí i pé ó tẹ̀. Ibi ilẹ̀kùn yẹn ò wà òkè dáadáa.
Ẹ̀gbọ́n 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 ee mọ́níjà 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 kan fi búrẹ́dì kọyín lómi ẹ̀bẹ̀ jẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣé ẹ rí i pé kò wà òkè?
Nǹkan kò ṣe mọ́tò yìí. Ilẹ̀kùn nìkan ni tírélà gbárí, mo sì tún ṣe. Ẹ wá sọ pé bọ́dì fìlà ń gbogbo ara mọ́tò. Páànù.
Ẹ ní sùúrù.
Ẹ̀sán tó bá fẹ́ sọ páànù ló wà lára rẹ̀.
Ẹ ní sùúrù ẹ.
Ẹ sọ̀rọ̀ èmi kọ́kọ́ lè fẹ́ ra mọ́tò.
Ẹ wo bí yàtọ̀ sí yẹn aláyé gbogbo wa lájọ wà ní problem báyìí o. Ọ ní sáyé ṣe kankan ipe àbọ̀ lágbára kan láti sọ pé ó fẹ́ ta mọ́tò yín iye tó wọ̀ ọ jẹ́ gbèsè ni o. Ìwọ ni kankan ti lọ wà ní problem.
Ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n, nǹkan ẹyọ kan tí mo ní tó wọ́n jù rè ní tẹ́ bá fẹ́ sọ ẹ jẹ́ kó rí yín ó pé o.
Kí ni ẹ wọ́n lè torí ọgbẹ́ ilé ẹ̀ jìn
Ẹ jẹ́ kó rí yín ó pé. Ilé tí ń jìnnà.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n.
ọ̀rọ̀ òsì nílé wa.
Ẹ wọ ẹni sùúrù jàre.
Fún yín wọ́n mọ rárá ni mo ń palẹ̀ o.
Kí ló ń ṣe àwọn pípọ̀ ìdáná?
Ẹni sùúrù, ẹni sùúrù,
Ṣé mo pé Uber driver ni ẹ? Ìgbà tó dé bíbá yóò lọ sí ẹ̀hún gbéraga. Èmi wá sí ẹ̀gbọ́n, èmi ti ẹ̀gbọ́n fún driver.
Sẹ́mi náà ti máa pè yín lẹ́gbọ̀n padà báyìí.
Ìwọ tó yẹ pé mọ́tò rider ni ẹ.
ẹni sùúrù, ẹni
Oh God.
I'm tipper rider.
sùúrù.
No problem.
Ẹ̀gbọ́n,
Ẹ jẹ́ ní sùúrù.
Àtijọ́ ní problem báyìí.
Èmi gángan ni mo wà nínú pain jù mí.
bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n,
I am in pain.
Everybody is in pain.
ẹ̀gbọ́n, ẹ wò, ṣe ti rí i pé ẹ́ńjìn mọ́tò yìí ti lọ?
Ẹ à ń gbọ́. Kí ni ẹ?
Ó dúdú lóòótọ́, kí ló ṣe lè fẹ́ ra mọ́tò?
Ẹni bóyá dúdú.
Wàhálà tí yín gan pèlè lè fẹ́ ra mọ́tò.
Àti
Torí pé mo tijú yín, máa ra 350.
350,000.
0.5 million.
Iye tí mo lè rà nìyẹn.
Lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò, lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò.
Ó ṣe 3.5 million, 350,000 ni mo lè rà.
Es
Torí bó ṣe wà yìí, owó dé ni mò ń gbé lọ.
Abájọ. Ọkùnrin. Uber driver, Mr. Dollar, ọlọ́wọ́dà, Mr.
Ẹ dà wọ́ ẹ dà
Dollar.
350,000.
ẹ fẹ́ pẹ́ tó fẹ́ ra mọ́tò.
350,000.
Ẹ fẹ́ pẹ́ tó.
350,000.
Hello.
350,000. Ẹ lọ́wọ́ rìsíìtì mọ́tò yìí. Ìbàdí ọmọ mi lọ́wọ́ lára rẹ̀.
Bàbá Màdé, Bàbá Màdé, ọmọ Bàbá Màdé.
Ìbàdí ọmọ mi lọ́wọ́ lára rẹ̀. 350,000. 350,000. Yes, 330. Torí pé mo ní sọ̀rọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Torí pé mo ní sọ̀rọ̀. Torí pé mo ní sọ̀rọ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo, ẹ wo, àní ẹni ìwọ bá wọ́n ti lè fún wa láwọ.
Bọ̀bọ̀ yẹn ní sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù,
Ọlọ́kọ̀,
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sẹ.
ọlọ́kọ̀, ẹ wo, ẹ dílà, ẹ̀yin náà, ẹ wọ bàtà yín kẹ́ bá wà lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ,
Àbọ̀lórí burúkú ni.
ẹ máa lọ, ẹ máa lọ, bọ̀bọ̀ yóò lè sáré.
Mánéjà, yàrá òkè tí mo sùn ó ní èsì.
Bọ̀bọ̀ yóò lè sáré. Èmi kankan mú wa.
Ẹ fi mí sínú yàrá òun. Ẹ jẹ́ aráyà tí ronú.
Màá fi 50,000 sí.
Ẹ wo ẹ gbà mí.
Ẹ padà wá síbà.
Màá fi 50,000 sí.
Ẹ padà wá síbà. Èmi kankan mo wà ní pain.
50,000 sí.
Wàlá, èmi kankan mo wà ní pain.
Màá fi 50,000 sí.
Ọkọ aláṣọ kọ́tìnì.
Èmi kankan ni mo wà nínú pain jù mí.
Ẹ má yọ èmi lápá o.
Èmi ni mo wà nínú pain.
Ṣé èmi ti mọ̀ nígbà tí mo ti rí dílà yẹn, nítorí lè náà ní 350, ó sì mọ̀ sórí 330, lógún ọkọ̀ yìí lówó.
Ló fi price ẹ̀.
Ó sì máa yọ 20 kò lórí ẹ̀.
Kó tó fi ẹ̀kọ́ kó lórí ẹ̀.
Kì í sẹ́mi dílà ẹ mọ̀ bá mi ẹ lè sọ pé ọkùnrin yìí kọ́ ọkùnrin tí wà fọ́sẹ̀ fọ́sẹ̀ tí ọkùnrin yìí o.
Kí ló ṣe yìí Ẹ ẹ wá kí ló
Mi ò fẹ́ mọ́tò.
Àyà tí wọ́n máa ti wá sọ gbèsè.
Àṣẹ ló máa rè
Ọlọ́pàá máa kó everybody singlet singlet. Mo dẹ̀ tó fọlá àwọn tọrọ ẹ̀ ní kúrè lọ́nà bí tẹ́ bá wà.
rápálá mọ́ wọn lọ́wọ́. Rápálá mọ́ wọn lọ́wọ́.
Ẹ jẹ́ ọkùnrin jẹ́ bá a sọ̀rọ̀.
Àwọn olówó
Ìyàwó lé mi.
Ìyàwó ok, má bínú, ọkọ ìyàwó tuntun.
ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù jàre.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé wọ́n pẹ̀ yín náà?
láti iṣẹ́ wa.
Tẹ́ ẹ̀ sọ pé mélòó lẹ fẹ́ ṣe? Láti Ọlọ́run máa ń tẹ́ mú.
Ìgbà tá a pè ń dàjí sẹ́yìn gbé kọlù.
Tí lánàá bá kiri, èyí onírìn òfò.
Ok, ọ̀dà.
Ẹdún ìyá Màdé.
Bàbá Màdé, bàbá Màdé, ó fẹ́ sọ fún mi pé ṣé wúbà ló ń ṣe tó fi ṣe night tí ò fi ráyè wá wá sílé àgbà.
Nítorí ẹ̀kọ́ rẹ̀ kọ́ ọmọ sọ, àsìkò bá wà yìí, irọ́ irọ́ ìyá Màdé ṣé mo rí 700,000 lọ́wọ́ ẹ̀ mẹ́.
Túnjí, ó sọ fún mi pé ó ti di comedian àbó ti di òun ní fíìmù.
7 million ni o.
7 point 7 point.
Ẹgbẹ̀rún ló.
Jọ torí ọlọ́ ìjọ wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù, iṣẹ́ tíátà o, tó jẹ́ yí pé o fẹ́ máa ṣe fíìmù kí lọ bẹ́ẹ̀ yé lò 700,000 kí lọ sọ́dọ̀ wọn cooperative àbí kí lọ bẹ́ẹ̀ o mọṣẹ́ iṣẹ́ yìí yí ẹ gbọ́. In fact, ìwọ gbogbo ló mọṣẹ́ jù láfíríkà. Jọ torí ọlọ́ ọkọ mi o, ó láìkì bíi 2 million, bóyá kí lọ bẹ́ẹ̀ wá 2 million yá.
2 million 2 million náà dá, yóò ṣe nú ẹ̀.
2 million bò ó kú 5 o.
Ó mọ nǹkan tó bá yẹrẹ mi, stop ẹ̀. Àwọn orí mi ìbínú sí ẹ mọ́ o, ṣáà máa bọ̀ ń lé. Má wulẹ̀ ní kí lọ bẹ́ẹ̀ yáwó mọ́, ṣáà máa bọ̀ ń lé. Torí owó tó ń sọ yẹn ó ń bí mi nínú, ó ń mi nínú. 2 million kọ́, ₦200 ni. Jẹ́ sọ fún ẹ 2,000, 2,000 ó lè rí.
Ó kú 5 o. Ìyá Màdé mọ́ sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀.
7 point.
Ìyá Màdé, èyí gbà pé èèyàn ṣe pé ọmọ sọ̀rọ̀ tí mo wà, ọmọ àbáyá fóònù yìí wà lásìkà.
Ok, ó ti yé mi.
Ó lè rí ẹ lọ́gọ́ngàn ni wọ́n kọ́ fún mi lówó oúnjẹ tí máa fi ní odidi owó yẹn, bóyá tí máa máa dá sínú cooperative, jọ sọ fún mi.
Ah, mo dára.
Ṣé
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọkọ àti fóònù àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Àṣàkẹ́ tó máa ń gé létí lọ tó bá ti ń bẹ̀ sọ̀rọ̀ yẹn wàá mọ̀.
Ṣé pé ọlímù ló ṣe fún yín báyìí?
Irọ́ Hollywood ni. Ó dà pé ok.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ kankan bọ́ tó lórí burúkú lẹ́ẹ̀mejì?
Ẹ wọ ẹ wọ ẹ wọ.
Ẹ
Ọ̀rọ̀ orí bá ṣe rò ó.
bó wa ló ṣe rí?
Ọmọ yẹn ti rìn owó ọjà. Fẹ̀kọ́ tẹ́lẹ̀. Ẹ̀ ń da gbogbo èbí ilé mi lórí bóyá èmi nìkan mo ní ṣòro. Gbogbo alájọ́ ní ṣòro yìí o.
Ẹ kí ló
Nígbà tí wọ́n dànù club, ọrùn iná ọ̀dà sí.
Nígbà tí kéèsì olórí burúkú ọ̀jáde nù bí ẹ̀yin lẹ sí gèètì fún.
Ẹbí mo sí gẹ̀ẹ́tì sẹ́mi ọ̀rọ̀ kan lẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta la jọ ní problem.
Ayé
Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ bá jọ
Ogun ti dé. Wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀.
Àánú ìṣe.
Èmi kọ́kọ́ bọ́ wà nínú pẹ́ẹ́lí ìjọ
Ẹ wọ bí kẹ́ ẹ jọ́ mọ́ mu sí. Ọmọ Lagos àlàlè mi náà. Ẹ lọ bèrè mi lọ́wọ́ àwọn ọba go lọ́sùn. Àwọn yìí lajọ ń gé wàhálà wa. Tẹ́lẹ̀ wàhálà ni ẹ jẹ́ ká fara balẹ̀ yẹn gbọ́rọ̀ ẹ má jà lọ wàhálà o.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣeun. Kí ló ṣẹlẹ̀ ni pé gbogbo tó ṣẹlẹ̀ ìyàwó mi ti disappoint mi. Ọpọlọ mi ò boot. Yàrá òkè tí mo sùn tó lóye sí. Ẹ jẹ́ lọ wàánú rẹ̀. Wọ́n jẹ́ 14 days ni mo tó rí núrò. Ẹ jẹ́ màá bẹ̀ kọ́ mọ́ gbóúnjẹ fún mi. Bí ẹni pé ẹ ti mú mi fún ransom, ẹ sábà fún mi lóúnjẹ. Pátápátá ìmọ̀ ṣe TikTok ń bẹ̀, ìmọ̀ owó ń sì mọ̀ fẹ́yìn náà. Àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máníjà ó rọrọ̀ yẹn sọ irú yàrá yẹn ó lọ màmá síbẹ̀ ní data.
Ní data àwọn wifi wà lótẹ́ẹ̀lì.
Wọ́n lọ́wọ́ màmá lo wifi, so tó bá tún lo wifi ó lè ṣe TikTok live video láti bẹ̀ wọ́n lè bó láyọ̀ fún. Wọ́n máa lọ ṣe live lókè.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ máa lọ ṣe live lókè. You are welcome. You are welcome.
Olórí burúkú ni. Padà wáyé ó lè lọ.
Manager.
Ó lè lọ.
Manager.
Àbá olórí burúkú ọ̀rọ̀ ara tiẹ̀ náà tó bá lọ bó láyọ̀ fún ọ àbí tó bá lọ bówó fún ọ tó bá lọ ṣe bí ìsàlọ̀ àbí díje sí kí wọ́n padà kan lápá Tó bá ṣépè fún olóore rẹ tiẹ̀ bàjẹ́ ni.
Ilé ṣépè fún olóore.
Kí ni gbogbo ọ̀rọ̀ àwọn
Ẹ kí ni?
Gbogbo wa ká nìṣó ní station.
Ẹ lè lọ.
Ẹnì tó station Ẹnì tó station.
Sẹ́wọ̀n ò lẹ́bí ni. Ẹ tábà jọ wà.
Ẹnì tó station.
Ẹ bá bẹ̀rẹ̀ yóò bí.
Ẹnì tó station.
Mọ̀mọ́ dáná.
Ẹnì tó.
Mọ̀ndà mọ̀ndà mọ̀túlájà mọ̀ndà mọ̀túlájà mọ̀ndà mọ̀túlájà mọ̀ndà mọ̀lájà wàláìjọ.
No
Àwọn ẹbí mi.
Ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Oh, 24 hours ó ń gbá kiri gbá gan. Torí ọlọ́gbọ́n la ṣe dómúgọ̀. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kò máa wá